أسألك يا من هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار
المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم
القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل
اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم.
نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. A dúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba títí lọ láíláí, ọba tó ṣẹ̀dá wa tó sì wá ṣe wá ní mùsùlùmí, ọba náà ni a ṣe ọpẹ́ fún. Ọlọ́run ó ti ṣe wá ní mùsùlùmí, mọ́ yíwa padà sáì dààmú láíláí, ọlá àti tóbi ọlá. Àwọn tẹ̀wọ̀ kí àtìgẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run ọba fi ránṣẹ́ sí gbogbo àgbáláyé pẹ̀lú mímọ̀, pẹ̀lú ìtọ́nisọ́nà, pẹ̀lú ìmọ́lẹ̀, pẹ̀lú ìkẹ́. Kí Ọlọ́run ọba kó bá wa kí ànábì, kó kí àwọn aráalé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó wá kẹ́ gbogbo ẹni tí ó mọ tẹ̀lé ìlànà ànábì tí alìkìyàmà tí yóò fi dé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń láǹfààní àti lè máa wò wá lójú amóhùnmáwòrán Sunna TV, à ń kí àyájọ́ tòní ní okú tọ́lá, okú tinú ọgbà àlìjánà, okú tá a máa jọ kíra wa nínú ọgbà àlìjánà náà la fi ń kí yín ní ọjọ́ tòní, là ń sọ fún yín pé assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Kí ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run rẹ Ọlọ́run ọba kó máa bẹ́ ní kọ̀ọ̀kan wa ní gbogbo àyíká yìí bí tí a bá ń bẹ, gbogbo ibikíbi tí Ọlọ́run ọba ní ká fìdí kalẹ̀ sí, ká fi máa jẹ ọlá Ọlọ́run, ọlá Ọlọ́run yóò máa lé nínú ọ̀rọ̀ wa, ọlá àti tóbi. A ní rí láburú ní ayé wa o, a sì ní rí ní tí yóò jù wá lọ. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti ẹ̀yin jàmáà wa ní Sunna TV, ètò wa, ètò ìpàdé pẹ̀lú àwọn àgbààgbà fà nílùú wa níyì tí a fi máa ń jọ jomi tó lọ́rọ̀ nípa àwọn ètò tí Ọlọ́run bá ti bá fún wa ní àǹfààní ẹ̀. Lọ́jọ́ tòní, ọ̀rọ̀ nípa mọ́sálásí la fẹ́ fẹ̀nu kàn. Torí gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ láwùjọ wa, àìkèé pàtàkì mọ́sálásí, àmọ́ iyì tí ń bẹ fún mọ́sálásí. Kọ́dà ń bẹ ní ọ̀pọ̀lọpọ̀ wa náà tó já sí wípé yàtọ̀ síjọ́ Jímọ̀ tí ń lọ kírun ní mọ́sálásí, àfi tí ìrìn bá gbé kọjá gbẹ̀gbẹ̀ mọ́sálásí lásìkò òun ní ó tó mọ̀ wípé à ń dó ń bẹ̀ ká kírun. Ó sì yẹ ká lè mọ àlàyé nípa ọ̀rọ̀ mọ́sálásí, ká mọ ipò tí ń bẹ fún, ká má yìí tí Ọlọ́run bá gbé sí nínú ẹ̀sìn, ká sì mọ oore mèremère tí ń bẹ ńbẹ̀ fún gbogbo ẹnikẹ́ni tí ó bá pàtàkì rẹ̀. Àwọn ustaz wa, àwọn dókítà wa tẹ́ ẹ ti mọ̀ dáadáa tí wọ́n máa ń ṣe àlàyé ọ̀rọ̀ fún wa nínú ètò wa ní, àwọn náà ni a pè fún yín lọ́jọ́ tòní kí wọ́n bá lè wá fún yín ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́ léyìí tó jẹ́ ọ̀rọ̀ ànábì àti súnà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa ọ̀rọ̀ masalasi náà ni àwọn dókítà wa Muhammad Usman Babatunde. Kí Ọlọ́run ọba kó ṣàlékún mímọ̀ wọn, kó jẹ́ kẹ́mi wọn kó gùn fún wa. Gbogbo oore tí Ọlọ́run ọba ti ṣe kó máa lé sí ọlá àti tóbi Ọlọ́run. Ọba tó ti fúnni ní ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ni yóò máa gbòòrò sí ni. Gbogbo oore tí Ọlọ́run ọba ti ṣe fún wa, ìkan ò ní padà sẹ́yìn o, ìtẹ̀síwájú ìtẹ̀síwájú náà ni ó máa jẹ́. Ǹjẹ́ dókítà, ẹ bá wa kí àwọn jàmáà wa nílé.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وصحبه أجمعين. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run dákun má jẹ́ kí a ṣìnà lẹ́yìn ìgbà tá a ti mọ̀nà. Ọlọ́run wá jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ títí títí ká fi lọ bá ìyọ́nú Ọlọ́run pàdé. Kí a tó máa lọ nínú oko wa tí a ń kí, a ní gbàgbé láti kí àwọn tí Ọlọ́run lò ní sábàbí dáadáa, sábàbí oore fún Islam, fún àwa Mùsùlùmí ní ìlú wa yìí, tí ó já sí pé àwọn ni Ọlọ́run ó fi wọ́n ṣe kòńgẹ́ dáadáa ló ní kí irú oore ibi tá a ti ń sọ̀rọ̀ Ọlọ́run táwọn èèyàn ti ń kọ́ ẹ̀sìn, pé kó já sí pé àwọn ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, ni wọ́n ń ṣètọ́jú ẹ̀. Àwọn náà ni àwọn ọlọ́lá wa Abdulrazak àti àwọn ọlọ́lá wa Musa àti àwọn ọlọ́lá wa Yakub, tí wọ́n jẹ́ àwọn ọmọ bàbá wa Saif Zaka. Kí Ọlọ́run dákun kí ó bá wa san wọ́n lẹ́san rẹ̀. Nítorí pé èyí tí wọ́n ń ṣe yìí iṣẹ́ ńlá ni, iṣẹ́ tínú Ọlọ́run dùn sí ni, iṣẹ́ tí ó já sí wípé oore ẹ lọ́dọ̀ Ọlọ́run oore tó pọ̀ ni. Èyí tí Ọlọ́run bá ṣe fún yàn láyé bó ṣe léwu kó tó, ó sì kéré púpọ̀ lẹ́gbẹ̀ẹ́ èyí tí Ọlọ́run tó wá ṣe lálùkìyàmà. Ọlọ́run dákun kí ó bá wa máa ṣàlékún dáadáa yín, kó sì máa dáàbò bò yín àti gbogbo nǹkan tí ń bẹ ní ìkáwọ́ yín. Kí Ọlọ́run wá dákun, Ọlọ́run wá jẹ́ kí ẹ máa ṣe eléyìí lọ, kẹ́ sì ṣe jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tí ń jẹ́ oore bẹ́ẹ̀ Ọlọ́run máa fi ń ṣe kòńgẹ́ rẹ̀. Ọlá títóbi Ọlọ́run. Lẹ́yìn ìgbà yẹn, a kí àwọn àlùfáà wa, àwọn dòkítọ́rù wa Abdulrahim Thani, tí ó já sí pé àwọn náà ni olùdarí iléeṣẹ́ tí a wà yìí, Sunna TV, tí Ọlọ́run sì ń tì wọ́n lẹ́yìn, tí ń fún wọn ṣe, tí gbogbo ẹ̀ fi ń lọ bí ṣe ń lọ yìí. Kí Ọlọ́run dákun kó bá wa san yín lẹ́san rẹ̀. Àtìlẹ́yìn tọ́lọ́run ti ń ṣe fún yín bọ̀ látẹ̀yìn, Ọlọ́run ó máa ṣàlékún ẹ̀ ní àní ṣàṣetì. Ọlá àti tóbi Ọlọ́run. Gbogbo èyí tẹ̀yìn náà ń ṣe yìí tí ń já sí wípé àtìlẹ́yìn ni fún ẹ̀sìn Ọlọ́run, fífọ́n ẹ̀sìn Ọlọ́run ká, gbígbé mímọ̀ ẹ̀sìn Ọlọ́run hàn, sunna nabi sallallahu alayhi wa sallam bí ó ṣe gbalégbòde lọ́dọ̀ àwọn èèyàn. Kọlọ́run wá dákun, gbogbo oore tẹ̀yìn náà ń fẹ́ lóore táyé, Ọlọ́run ó ṣe fún yín. Èyí tó ti ṣe kò ní bàjẹ́. Kí Ọlọ́run wá dákun kó wá fi oore alkiyama tó já sí pé òun ní fi ń tóbi jù lọ, kó wá fi dé ládé. Ọlá àánú Ọlọ́run àti tóbi ẹ̀. A sì ṣe àdúrà fún àwọn tí wọ́n jẹ́ tó já sí pé àwọn ní ẹ̀rọ inú ilé tí a wà yìí, àwọn ni wọ́n ń bá wa gbé gbogbo àwọn kinní yìí jáde dáadáa. Ọlọ́run ní bá dáadáa tẹ̀yin náà jẹ́, ẹ sì ní ṣàṣetì. Ọlá àti tóbi Ọlọ́run. Tẹ̀yin náà ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe fún yín. Lẹ́yìn ìgbà yẹn, wá ṣe àdúrà fún gbogbo àwọn onímọ̀ ẹ̀sìn tí ó já sí pé àwọn náà ń gbìyànjú, tí wọ́n ń ṣe nǹkan kan láyè tá a wà yìí, tí wọ́n ń tọ́ àwa èèyàn, tí wọ́n ń tọ́ wa sọ́nà, à ń rí oúnjẹ ẹ̀mí látòrí ọwọ́ wọn. Ọlọ́run bá wa san wọ́n ní ẹ̀san olóore. Ọlọ́run wá jẹ́ kí gbogbo wa pátá ká bá ẹ̀san gbogbo iṣẹ́ wa tá à ń ṣe nínú ọgbà aljanna. Naam.
Tó, Dókítà Ala yín púpọ̀, ẹ ṣeun gbogbo àdúrà tẹ́ ṣe, kí Ọlọ́run ọba kí ó ṣe ní àtẹ́wọ́gbà fún wa. Ètò wa lónìí náà nípa ọ̀rọ̀ mọ́sálásí. Kí là ń pè ní mọ́sálásí nínú Islam?
Naam. Ìbéèrè tí ẹ béèrè, dókítà wa, Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore. Mo rò pé tá a bá ní mọ́sálásí, gbogbo mùsùlùmí kọ̀ọ̀kan ló mọ̀ pé nǹkan ń bẹ tá à ń pè ní mọ́sálásí. Mọ́sálásí ilé Ọlọ́run ni, ààyè ìjọsìn ni tí Ọlọ́run gbé kalẹ̀ pé ká fi máa sin òun Ọlọ́run. Ọlọ́run sọ nínú Al-Qur'an, ó ní wa anna al-masajida lillah fala tad'u ma'a Allahi ahada. Ó ní àwọn mọ́sálásí tí òun Ọlọ́run ni. Ajá sí wípé àwọn mọ́sálásí yìí, àwọn láàyè ń bi tí a ti ń lọ jọ́sìn fún Ọlọ́run tọ́lọ́run gbé kalẹ̀, tí ó já sí wípé bí n bá ti ń bẹ láàyè kan, àmì dáadáa ni fún Islam, orípa dáadáa ni fún Islam. Ṣẹ́ẹ̀sì rí níbi tí a bá pè ní mọ́sálásí, ó ti di titọ́ Ọlọ́run. Ńjọ́ tẹ́ni tó ní ilẹ̀ yẹn tó bá ti lè ní ààyè yìí o, mọ́sálásí ni táwọn èèyàn ó máa kírun bẹ́ẹ̀, ó ti di tọ́lọ́run, kì í tún ṣe tiẹ̀ mọ́. Ìdí nìyẹn ló jẹ́ pé ànábì sallallahu alayhi wa sallam onírú èyí tí ó bá ti dà bẹ́ẹ̀, èèwọ̀ ni kẹ́yìn ó tà kó ní ńgbà tí bọ́rọ̀ náà ṣe ń lọ, ó wù mí kí n dá padà kó tún di tèmi, kì í tún ṣe tiẹ̀ o. Èyí tó bá ti di tọ́lọ́hun yẹn kì í tún padà sọ́dọ̀ ẹ̀dá.
Ti tọ́lọ́hun náà ni. Ànábì ní sallallahu alaihi wasallam, èèwọ̀ ni bẹ́ẹ̀ yẹn bá ti nílẹ̀ tó ti ní mọ́sálásí ni, tí ó di mọ́sálásí táwọn èèyàn ń kírun bẹ́ẹ̀, irú ilẹ̀ yẹn tí wọ́n kọ́ mọ́sálásí síbẹ̀, irú èèyàn àwọn ọmọ kì í jogún ẹ̀, a kì í sì bùyàn àyíta. Òfin tí ń jẹ́ mọ́sálásí òun nìyẹn. Àyè tó já sí pé ńgbà tá a bá ti lè fi lélẹ̀ tá a kọ́ ní mọ́sálásí fún àwọn èèyàn tí wọ́n wá ń kírun bẹ́ẹ̀, ó ti tán, ilẹ̀ yẹn ó ti di ti Ọlọ́run. Àyè ìjọsìn ni ilé Ọlọ́run, òun ni à ń pè ní mọ́sálásí. Naam.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Allah.
Láwùjọ wa, àwọn ilé ń bẹ tá a ti kọ́ kalẹ̀ gẹ́gẹ́ bí mọ́sálásí tá à ń pè bẹ̀ ní mọ́sálásí. So àmọ́ wá àwọn jọ̀mọ́ kéèké díẹ̀ kan táwọn náà kóra tiwọn náà jọ sí tí ọ̀nà kan, àwọn náà ó tún mọ̀ pé bẹ̀ náà ní mọ́sálásí, dípò pé táwọn tó ń bá ń kírun lọ́hùn, àwọn náà ó mọ̀ kí tiwọn náà ń bí pé àwọn náà ti tó ń jọ̀mọ́. Ṣé nǹkan bẹ́ẹ̀ ó bẹ́tò mu àbí àlàyé ń bẹ ní àárín yẹn?
Ọ̀rọ̀ tí ẹ béèrè, dòkítọ́rù wa, ọ̀rọ̀ tí ó pàtàkì gan ni, nítorí pé mọ́sálásí tí wọ́n kọ́, ilé Ọlọ́run ni, ó láwọn òfin ẹ̀ tó dé mọ́lẹ̀, ó láwọn ìdájọ́ ẹ̀ tó dé mọ́lẹ̀, tí ó já sí wípé àwọn ìdájọ́ yẹn, nígbà tí a bá wo àwọn ààyè kọ̀ọ̀kan tí wọ́n gbé kalẹ̀, bóyá ní iwájú ṣọ́ọ̀bù ní lápèjúwe, àbí ní ìtòsí mọ́sálásí kan ní àwọn kan, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ láwọn àyè míì lọ́dọ̀ wa, bóyá wọ́n máa ní àyè yẹn àwọn Haúsá ní máa ń kírun bẹ̀, àyè yìí àwọn kíní kan ní máa ń kírun bẹ̀. Irú àwọn àyè kéékèèké yẹn, ìdájọ́ tiẹ̀ yàtọ̀, ní títorí pé mùsọ́lá wọn máa ń pè yẹn nínú ẹ̀sìn. Ìyẹn ni pé àyè táwọn èèyàn kàn mú pé àwọn ń kírun tí kì í ṣe mọ́sálásí. Bí èèyàn bá wá fẹ́ rí ládá tó pọ̀ tí Ọlọ́run kà mọ́ mọ́sálásí tánàbí sọ fún wa sallallahu alaihi wasallam, àfi kó jẹ́ mọ́sálásí ibi tí jàmá máa ń pọ̀ yẹn, èyí tí wọ́n kọ́ nílé Ọlọ́run gangan ń bẹ ní kẹ́yìn ó máa kírun. Tí ó bá wá já sí pé ọ̀nà jìn tí ò sí mọ́sálásí kan ní ìtòsí, ẹ̀yin ẹ̀sìn lágbára láti lè kọ́ mọ́sálásí, ilẹ̀ yìí sì ṣẹlẹ̀ títẹ̀yìn tẹ́ fi lè gbé kalẹ̀ fún mọ́sálásí ńgbà yẹn, ó dára bẹ́ẹ̀ bá mú àyè kan tẹ́ mọ̀ kí irun bẹ̀ yẹn. Àmọ́ tí mọ́sálásí bá ń bẹ nítòsí, nínú àdánù òun ni kẹ́yìn ó máa fi mọ́sálásí ńlẹ̀ láì lọ kírun níbẹ̀, kẹ́yìn ó máa wá lọ kírun ní àyè ibi tí wọ́n mú tó já sí wípé àyè yẹn nígbàkúgbà ló lè di, ló lè padà sọ́dọ̀ ẹni tí ó ní, nítorí pé ó lè má jẹ́ tiẹ̀ gan láàyè ibi tí wọ́n mú tí wọ́n ń kírun yẹn, ó lè padà tabẹ̀. Ńgbà tí irú ẹni tó ní ṣọ́ọ̀bù lápèjúwe nísìnyìí tó fi àyè kan lẹ̀ tí wọ́n fi ń kírun, ṣé tó bá wá ta ṣọ́ọ̀bù yẹn, tó bá yá, àyè yẹn ó tún máa jẹ́ àyè kínní? Tí ó bá ta ṣọ́ọ̀bù tó jẹ́ kì í ṣe àwọn mùsùlùmí ló tà fún, ọ̀rọ̀ mọ́sálásí ò tẹ̀ tún lè yọ̀ ń bẹ̀ rárá. Ajá sí wípé àìfi mọ́sálásí ńlẹ̀ kó jẹ́ pé àwọn àyè kéréje kéréje tí wọ́n dá kalẹ̀ ń bẹ̀ yẹn ni a máa lọ kírun, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ládàá òun ni ó máa bọ́ mọ́ èèyàn lọ́wọ́ nígbà tí èèyàn bá ń ṣe bẹ́ẹ̀. Ànàbí sallallahu alayhi wa sallam nígbà tí ń sọ fún wa wípé ẹni tí ó bá lọ kírun, tó lọ kírun jàmá, mọ́sálásí láti ń kírun jàmá, èèyàn ní ìpìlẹ̀, ẹni tó bá lọ kírun jàmá yóò ní ládàá báyìí tí ó fi ju ẹni tí ó dá irun kí lọ. Bẹ́ẹ̀ náà lẹni tí ń bá lọ kí jàmá ní mọ́sálásí, ládàá ẹ̀ pọ̀ ju ẹni tí ń kí jàmá ní àwọn àyè tí wọ́n dá kalẹ̀ yẹn tí kì í ṣe mọ́sálásí. Kí Ọlọ́run dákun kó fi àwa àti ọmọ ìyá wa kó fi wá mọ̀nà sí tí ó lè pé wa láyé àti ọ̀run níwájú Ọlọ́run.
Ọlọ́run kó bá san ilé san rẹ̀. Tó dókítà wa, mọ́sálásí, ipò wo ni Islam gbèsè ọláwo ní bẹ fún mọ́sálásí nínú Islam?
Naam, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Bẹ́ẹ̀ yẹn bá mọ ipò àti iyì àti bí nǹkan ṣe tó, èyàn náà lẹ́yìn ó fi mọ báwo ló ṣe yẹ kó pàtàkì ẹ̀ tó. Ìdí eléyìí ló já sí pé ẹ̀sìn Islam kò fi wá ńlẹ̀ láì ṣàlàyé gbogbo àwọn kinní wọ̀nyí fún wa. Ọlọ́run fún ara ẹ̀ ó ti ṣàlàyé ẹ̀, Ànàbí sallallahu alayhi wa sallam ó ṣe àlàyé gbogbo ẹ̀, ó sì fọ́ sí wẹ́wẹ́ fún wa, nítorí pé ká lè mọyì àyè Ọlọ́run, àyè tí wọ́n gbé kalẹ̀ tó já sí pé ilé Ọlọ́run ni. Ọlọ́run nínú Al-Qur'an, Ọlọ́run ń sọ fún wa pé wa anna al-masajida lillah fala tad'u ma'a Allahi ahada. Ṣe rí Ọlọ́run nínú àyà yìí, ó fi àwọn mọ́sálásí fi tì sí ara ẹ̀ ń pé òun lòun ní mọ́sálásí, Ọlọ́run lòun ní, òun lòun ní mọ́sálásí. Ìfi tì sí ara ẹ̀, àpọ́nlé ni tí ń túmọ̀ wípé ayé yẹn o kìí ṣe àyè tá à ń mú ní pẹ̀lú ọwọ́ kékeré, àyè tá à ń pọ́nlé ni, tá à ń pàtàkì tó nípò gan Nínú ẹ̀sìn Islam, nítorí pé ọba tí ó ní àyè tó jáyé Ọlọ́run, ọba tó ní ọba tó tóbi ni. Bọ́lọ́run ṣe tóbi yẹn náà ni àyè ibi tí a dá kalẹ̀ tó já sí pé títọ́ Ọlọ́run ní í ṣe, àyè yẹn náà tóbi. Ọlọ́run sì sọ́nà Al-Qur'ani pé wa man yu'azzim sha'a'irallah fa innaha min taqwal qulub. Masáàsì nínú àwọn nǹkan àmì tí ń jẹ́ àmì tó tóbi fún Islam, tí ń jẹ́ àpẹẹrẹ fún Islam, tí ń júwe ẹ̀sìn, òun ni masáàsì jẹ́. Ọlọ́run wá ní gbogbo ẹni tí bá ti ń ṣe àgbéga ìgbétóbi gbogbo àwọn nǹkan tó bá jẹ́ nǹkan ti tòun yẹn, mọ́sáàsì tí ń jẹ́ lé òun, irú ẹni bẹ́ẹ̀ ń tọ́ka sí pé ẹni tó bẹ̀rù òun Ọlọ́run ni. Ọlọ́run fún ara ẹ̀ ó fi ìbẹ̀rù ẹ̀ ó fi ròyìn irú ẹni bẹ́ẹ̀. Ajá sí pé àyè tí ó pàtàkì òun ni mọ́sálásí. Tí a bá wá fẹ́ sọ pé mọ́sálásí pàtàkì, mo rò pé àwọn mọ́sálásí kan ni wọ́n ń jẹ́ olórí, a ní lọ láì jẹ́ pé a fi asọ̀rọ̀ kan. Àwọn náà ní mọ́sálásí mẹ́ta èyí tí gbogbo wa náà mọ̀, gbogbo mùsùlùmí ló mọ̀ àwọn mọ́sálásí mẹ́ta tí ń jẹ́ ọ̀gá fún gbogbo mọ́sálásí pátá, tó sì lọ́lá jù láàrin gbogbo àwọn mọ́sálásí pátá. Alákọ̀ọ́kọ́ nínú àwọn mọ́sálásí wọ̀nyí, òun náà ni Al-Masjidul Haram, ìyẹn mọ́sálásí èyí tí ń bẹ ní Mẹ́kà tá ń pè ní Al-Kaaba, tí mọ́sálásí ń bẹ ní ẹ̀gbẹ̀gbẹ̀ rẹ̀. Ìkejì òun ni Al-Masjidul Aqsa, èyí tí ń bẹ ní Palestine. Ìkejì nìyẹn.
Ọlọ́run kó bá dá padà fún àwọn
Àmín, kọ́lọ́n bá wa dá padà fún àwọn mùsùlùmí ká kírun bẹ́ẹ̀, ọlá àánú Ọlọ́run, nítorí pé lọ́wọ́ àwọn ọ̀tá ni ó wà títí di sí yìí. Èyí tí ń jẹ́ kẹta òun ni Al-Masjidu Nabawi, ìyẹn mọ́sáàsì Madina, mọ́sáàsì Anabi sallallahu alayhi wa sallam. Gbogbo wa náà la mọ̀ pé àwọn mọ́sáàsì yìí mọ́sáàsì tó pàtàkì gan ni, tí sì ń jẹ́ olórí gbogbo àwọn mọ́sáàsì èyí tí ń bẹ lórílẹ̀ ayé. Anabi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú hadithi Abi Hurairah tí ń bẹ nínú Sahihayn, òjíṣẹ́ Ọlọ́run ní la tushaddu rihal illa ila thalathati masajid. Òjíṣẹ́ Ọlọ́run ní bẹ́yẹn ó bá ti torí mọ́sáàsì kan tí ó palẹ̀ mọ́, tí ó rìnrìn àjò, yóò mú gbogbo tó bá nílì, tí ó rìnrìn àjò pé òun fẹ́ dé mọ́sáàsì yẹn ti torí pé òun fẹ́ jọ́sìn níbẹ̀, ẹ̀yin ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ àfi kó já sí pé pẹ̀lú àwọn mọ́sáàsì mẹ́ta yìí. Mọ́sáàsì Mẹ́kà, òun lẹ́yìn lè di kó di gbogbo nǹkan kó ní òun fi tẹ̀ fẹ́ rìnrìn àjò yín tẹ̀ gé bíi mo fẹ́ wọkọ̀ kí n lọ wò, mo fẹ́ jọ́sìn bẹ́ẹ̀, mọ́sáàsì Mẹ́kà. Ìkejì òun ni Al-Masjid Al-Aqsa ti Palestine. Ìkẹta òun ni mọ́sáàsì Ànàbí sallallahu alayhi wa sallam. Tó bá já sí pé ìjọsìn lẹ́yìn fẹ́ ṣe, kọ́dà gan débi wípé bẹ́yẹn bá ṣèlérí pé òun fẹ́ kírun ní mọ́sáàsì kan tó sọ pé èrè Ọlọ́run, mo fẹ́, èrè Ọlọ́run, mò ń búra fún ẹ, mò ń sì ń ṣe ìlérí pé tí o bá ṣe nǹkan báyìí fún mi, ń kírun ní mọ́sáàsì báyìí tó yàtọ̀ sí àwọn mọ́sáàsì wọ̀nyí. Èyí tí ó ṣe ni wípé kó lọ ṣe ní ìkan nínú àwọn mọ́sáàsì wọ̀nyí. Àwọn eléyẹn ni kí ó ti lọ mú ìlérí ẹ̀ ṣẹ. Kọ́dà gan àwọn mọ́sáàsì wọ̀nyí, àwọn náà tún ní ọlá jura wọn lọ. Bẹ́ẹ̀ yẹn bá lérí pé tí Ọlọ́run tó bá ṣe báyìí fún mi, lọ kírun ní mọ́sáàsì Palestine, tó bá ti lọ kí ní mọ́sáàsì Ànábì alayhi salatu wassalam, ó ti gbé. Ó bá lọ kí ní al-Masjid al-Haram, ó ti gbé. Arákùnrin kan náà ó lérí bẹ́ẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam pé eré Ọlọ́run tó bá lè gba Mẹ́kà padà, mọ́sáàsì Mẹ́kà yẹn tó gba lu Mẹ́kà padà fún Ànábì sallallahu alaihi wasallam, tó bá gbà fún tánàbí wọ bẹ́ẹ̀, tó jẹ́ pé òun ní pàṣẹ síbẹ̀, tẹ́sí mókè ń bẹ̀, ìrẹ́ Ọlọ́run yín lọ kírun ní mọ́sáàsì Palestine. Ó sọ bẹ́ẹ̀ fún Ànábì sallallahu ńgbà tó ṣe lérí yìí, tọ́lọ́run wá dá Mẹ́kà padà, ló wá sọ fún Ànábì pé òun ṣe ìlérí báyìí. Ànábì ní kí ní ibi tá a wà yìí náà, ní mọ́sáàsì mi yìí náà, kí n bí wọ́n bá ti kí n bí, ó ti gbé, nítorí pé èèyàn tún ní ọlá ju mọ́sáàsì Palestine lọ. A já sí pé àwọn mọ́sáàsì mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, mọ́sáàsì tí ó já sí pé ó ní ọlá ni púpọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run, ó sì ní ipò púpọ̀ lọ́dọ̀ àwa tí a jẹ́ mùsùlùmí. Mọ́sáàsì tí a tún lè fi kún àwọn mẹ́ta wọ̀nyí, òun ni Masjid Quba. Bẹ́ẹ̀ ni, òun náà mọ́sáàsì tí ó tún ní ọlá ni, nítorí pé ńgbà tí Ànábì sallallahu alayhi wa sallam tó rìnrìn àjò, tó ṣe hijira kúrò ní ìlú Mẹ́kà lọ sí ìlú Madina, ń bẹ ní Ànábì kọ́kọ́ sọ̀kalẹ̀ sí, kò tí ì sí mọ́sáàsì kan bẹ̀, torí pé àdúgbò ní jẹ́ Quba. Ànábì wa kọ́ mọ́sáàsì yẹn sallallahu alayhi wa sallam ní ọjọ́ Ithnain yẹn, ní ọjọ́ lẹ́ndì, ọjọ́ àtìní tánàbì débẹ̀, lànàbì fi mọ́sáàsì yẹn ló fi lélẹ̀ alayhi salatu wasalam. Mọ́sáàsì yìí dàn mọ́sáàsì tó ní ọlá ni, nítorí pé nínú òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn ìgbà tí ó kúrò ní Quba ní ọjọ́ Jímọ̀, ńgbà tó kí tí ó lò bẹ̀ fún àwọn ọjọ́ bíi mẹ́rin, tó díjọ́ Jímọ̀ Tánàbí kúrò ń bẹ alayhi salatu wassalam, tí ó kí jímọ̀ lọ́nà ní ọ̀dọ̀ àwọn kan. Ǹgbà tánàbí dé àyè níbi tó kọ́ mọ́sáàsì ẹ̀sìn yẹn, mọ́sáàsì ànábì sallallahu alayhi wa sallam, ńgbà tó yá, tó bá di gbogbo sábtì, gbogbo ọjọ́ sàmẹ́dì, ànábì máa ń lọ sí mọ́sáàsì Kùbá yẹn, máa ń lọ kírun bẹ̀. Àwọn àlùfáà wa sọ fún wa yìí pé lílọ tánàbí ń lọ bẹ̀ yẹn ń tọ́ka sí wípé mọ́sáàsì yẹn lọ́lá, torí kì í ṣe mọ́sáàsì Kùbá òun kọ́ là kọ́kọ́ ní ìlú Madina o. Mọ́sáàsì ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, nítorí mọ́sáàsì kan wà ní ọ̀dọ̀ Bani Amr àbí Amr ibn Auf. Mọ́sáàsì kan bẹ ládùúgbò yẹn, ń bẹ lànàbì ti kí jímọ̀ ọjọ́ yẹn alayhi salatu wassalam. Ànábì kì í lọ kírun bẹ̀, àmọ́ wọn lọ kí ní mọ́sáàsì Kùbá. Làwọn àlùfáà ṣe ní ìyẹn ń tọ́ka sí wípé mọ́sáàsì Kùbá òun náà ní ó ní ọlá ní ọ̀dọ̀ Ọlọ́run. Báwa náà bá wọnú Al-Qur'an, a rí wípé mọ́sáàsì àkọ́kọ́ tá a kọ́kọ́ sọ yẹn, Ọlọ́run sọ fún wa wípé òun ni alákọ̀ọ́kọ́ mọ́sáàsì, alákọ̀ọ́kọ́ ààyè tá à ń jọ́sìn fọlọ́run lórílẹ̀ Ọlọ́run, òun ni Al-Kaaba, mọ́sáàsì tí ń bẹ nílùú Mẹ́kà. Ẹlẹ́yìn ń tọ́ka sí wípé Ọlọ́run gbé ààyè ìjọsìn kalẹ̀ nítorí kalẹ̀ máa fi jọ́sìn fún, ká máa kírun fún. Mo sì rò pé àwa mùsùlùmí, àwa ni Ọlọ́run fi ṣe kòńgẹ́ àti máa ṣe yẹn ní òní, ló fi já sí wípé àwa ń kí irun torí pé Ọlọ́run gbé Káàbà kalẹ̀ nítorí irun ni láti máa kírun bẹ́ẹ̀. Òun sì làkọ́kọ́ ilé ìjọsìn tí Ọlọ́run fi kalẹ̀ ní orílẹ̀ lórílẹ̀ ayé. Gbogbo àwọn àyè tí a sọ wọ̀nyí, ìyẹn mọ́sáàsì mẹ́rẹ̀ẹ̀rin tá a sọ wọ̀nyí, nínú àwọn ọlá ẹ̀ káfí lè mọ àti mọ pàtàkì ẹ̀ ká tún mọ̀ sí. Ànàbí sallallahu alayhi wa sallam ó jẹ́ àmọ́ wípé mọ́sáàsì Mẹ́kà, nígbà téèyàn bá kí ìrun ń bẹ̀, láàdá tí ó gbà ń ṣe déédéé bẹ́yẹn bá kí irun tó ju miati alf, ìyẹn ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 100 irun.
Allahu akbar.
Kẹ́yìn ó tó lè gba irú ládá irun kan tẹ́yàn kí ní mọ́sáàsì Kaaba, ní mọ́sáàsì míì o tó yàtọ̀ sí àwọn mọ́sáàsì tó kù yẹn, tó jẹ́ pé àwọn mọ́sáàsì ìlú wa, yàtọ̀ sí Mẹ́kà, yàtọ̀ sí Medina, yàtọ̀ sí Palestine, kẹ́yìn ó tó lè gbarú ládá irun kan lọ́hùn ó láti kí irun tí ń ṣe déédéé ọgọgọ́rùn ọ̀nà 1,000 nínú mọ́sáàsì mi kí ó tó lè gbarú ládá yẹn. Mọ́sáàsì ànàbí sallallahu alayhi wa sallam tí ń bẹ ní Madina, òjíṣẹ́ Ọlọ́run ó jẹ́ àmọ́ yìí pé òun tiẹ̀ bẹ́yẹn bá kí irun ń bẹ, ládá tí ó gbà, ládá ẹni tó kí irun alfi sọlá, ìyẹn irun nígbà ẹgbẹ̀rún irun. Nísìnyí bí ẹ̀yẹn bá ká ìlà ní mọ́sáàsì kan, ló wá kí àyílà kan ní mọ́sáàsì ànábì sallallahu alayhi wa sallam, yóò dàbí ìgbà tó ti kí àyílà nígbà 1,000 gbà, òun ni ládá tí ó gbà. Tó bá wá jẹ́ mọ́sáàsì Palestine yẹn tá ń pè ní Al-Aqsa, ìyẹn khamsmiyati sọlá, ìyẹn ọgọgọ́rùn ọ̀nà márùn, òun ni ládá tí ẹ̀yẹn ó gbà ń bẹ̀. Gbogbo eléyìí náà ń tọ́ka sí wípé àwọn àyè wọ̀nyí, àyè tí ó ní ọlá púpọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Mọ́sáàsì Kùbá, naam, nǹkan míì náà ti ń jẹ́ ọlá ó tó wá fún òun náà tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tí ó sọ fún wa wípé man tatahhara fi baytihi thumma ata masjida Quba fasalla fihi rak'atayn, ẹni tí ó bá ṣàlùwàlá nílé ẹ̀ tó wá lọ mọ́sáàsì Kùbá tó kí rákà méjì ń bẹ̀, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní kana lahu ka ajri Umrah, yóò dà gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe umrah ni. Láàdá ẹni tó ṣe umrah òun lẹni tó ń gbà. Ó kà kí rákà méjì ní mọ́sáàsì yẹn, láàdá ẹni tí ó múra, tí ó dira bẹ́ẹ̀ láti lé tó lọ, tí gbogbo àwọn wàhálà, gbogbo wàhálà, ó náwó ná wàhálà tó lọ ṣe umrah, láàdá tí Ọlọ́run furu ẹni bẹ́ẹ̀ nìyẹn, tí ń túmọ̀ yìí pé àwọn mọ́sáàsì wọ̀nyí, mọ́sáàsì tí ó pàtàkì ni, tí ó sì ní ọlá púpọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú àwọn nǹkan tí a sọ kọjá yìí.
Tó àwọn àlàyé lè ti gbọ́ nípa pàtàkì pàtàkì tí ń bẹ fún mọ́sálásí nínú Islam. Dókítà, mọ́sálásí kò lè dédé dé àyè kan, à ń kọ́ ni. Tó kíkọ́ mọ́sálásí, kí ni pàtàkì ẹ̀, àti pé kí ni ìpalẹ̀mọ́ tí mùsùlùmí láti ní tí yóò fi kọ́ mọ́sálásí? Irúfẹ́ owó wo la fi ń kọ́, àti pé bóòlù tiẹ̀ ká kọ́ sí?
Naam, ẹ ṣeun gan-an dókítà wa, Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rẹ̀. Ilé Ọlọ́run èyí tí Ọlọ́run kọ́ kọ́kọ́ tá a sọ yẹn, ẹ rí i pé a máa gbọ́ nínú ìtàn táwọn àlùfáà wọn ti máa sọ fún wa pé nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nípa àwọn màláíkà, àwọn ni wọ́n kọ́kọ́ kọ́.
Ọlọ́run ní káwọn màláíkà ò kọ́, àwọn màláíkà kọ́ ni ní fi ń jẹ́ kíkọ́. Ìgbà tó dásìkò Anábì Ibrahim alayhi salatu wassalam, tóun náà tún kọ́, òun náà kọ́ ni. Ọlọ́run lè ní kí mọ́sáàsì ó kàn dìde fún ara ẹ̀. Ọlọ́run yóò kàn pàṣẹ ni pé ọyá máa jẹ́ mọ́sáàsì kò sì dìde. Tòun ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run tó pàṣẹ fún Ibrahim ni àti òun àti ọmọ rẹ̀ Ismail pé ọyá o, ẹ bẹ̀rẹ̀ sí to ilé yẹn tuntun tó ẹ tuntun kọ́ ni wọ́n fi kọ́. Tí ń túmọ̀ wípé ilé Ọlọ́run à ń kọ́ fún ni, àwa la ń kọ́ ilé Ọlọ́run fún Ọlọ́run nítorí àti mọ̀ jọ́sìn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni èèyàn tọ́lọ́run gangan fún ara ẹ̀ tó pàṣẹ ẹ̀ ní nínú Al-Qur'an, ó ní fi buyutin adhina Allahu an turfa wa yudhkara fiha ismuhu. Ọlọ́run ní àwọn ilé, àwọn mọ́sáàsì wọ̀nyí, èmi Ọlọ́run náà ni mo pàṣẹ, adhina ni mo pàṣẹ wípé an turfa, ẹgbẹ́rò ẹ̀kọ́ nìyẹn, ẹ̀kọ́ kárí mọ́sáàsì ní gbogbo àyè tí a bá ń bẹ nínú ìlú, àyè tá a bá gbé sí, káwọn èèyàn kọ́ mọ́sáàsì. Ọlọ́run pàṣẹ pé ká gbèrò ilé òun Ọlọ́run, àwọn ilé òun Ọlọ́run, ká gbèrò, ká kọ́ sí àyè kọ̀ọ̀kan.
Ká jẹ́ ó ga.
Bẹ́ẹ̀ ni, ká jẹ́ ó ga, naam. Kọ́dà gan àwọn àlùfáà wọn ní gbígbèrò yẹn, òun náà tún mú nǹkan míì dání, òun ní gbígbèrò pẹ̀lú iṣẹ́ tí mọ́sáàsì fẹ́ jẹ́, iṣẹ́ tí mọ́sáàsì fẹ́ ṣe, iṣẹ́ mọ́sáàsì gangan. Alákọ̀ọ́kọ́ òun ní wípé ká kọ́ mọ́sáàsì. Ànábì sallallahu alayhi wa sallam ó ṣe àwọn sahaba lójú kòkòrò púpọ̀, gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú ọ̀rọ̀ tí Aisha tó gbà wá radiyallahu anha. Ó ní amara nabi sallallahu alayhi wa sallam bi bina'il masajidi fi dur. Ó ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó pàṣẹ pé ó pa gbogbo àwọn sahaba láṣẹ pé ẹ máa kọ́ mọ́sáàsì sí àwọn àdúgbò. Bẹ́ẹ̀ sì mọ́sáàsì ànábì ti ń bẹ ńbẹ̀, ń bẹ ńbẹ̀ tó já sí pé èrún ń bẹ yẹn, èrún tí ládàá ipò gẹ́gẹ́ bá náà ṣe bá ṣe gbọ́ nínú ọ̀rọ̀ kọjá, tòun ti bẹ́ẹ̀ ànábì tó pàṣẹ pé kí kálukú náà kí wọ́n kọ́ mọ́sáàsì sáwọn àdúgbò wọn. Àwọn àdúgbò mi tó já sí pé ìrun àsùbà àti kí ní jẹ̀mọ́ ní mọ́sáàsì ànábì kò ní rọrùn fún àwọn ẹlòmíì, àti kírun àìlà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí mọ́sáàsì bá wà ládùúgbò yóò lè rọrùn fún wọn láti lè lọ mọ́sáàsì lọ kírun. Àìṣà ní ànábì sallallahu alayhi wa sallam ó pàṣẹ bẹ́ẹ̀ fún àwọn mùsùlùmí pé ká máa kọ́ mọ́sáàsì sí àwọn àyè ibi tí wọ́n bá nídìí mọ́sáàsì. Kí wáyé ṣe pé lọ́fẹ̀ẹ́ ẹ̀yẹn ń kọ́ mọ́sáàsì, Ọlọ́run pàṣẹ, ànábì sallallahu alayhi wa sallam ó pàṣẹ pé kí a kọ́ mọ́sáàsì nítorí pé oore púpọ̀ ń bẹ ńbẹ̀, oore tó ga ń bẹ níbẹ̀. Tá a bá lọ wọnú as-Sahihayn nínú hadith Uthman radiyallahu anhu, Uthman sọ fún wa pé ànábì sallallahu alayhi wa sallam ó ní man bana masjidan bana Allahu lahu mithlahu fil janna. Nínú ẹgbà wa mi ó ní man bana lillahi masjidan yabtaghi bihi wajha Allah bana Allahu lahu baytan fil janna. Nínú ẹgbà wa mi walau ka mifhasi qata. Ó ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó lẹ́ni tí ó bá kọ́ mọ́sáàsì kan, Ọlọ́run ó kọ́rọ̀ ẹ̀ fún nínú aljanna. Nínú ẹgbà wa mi ó ní ẹni tí ànábì ní ẹni tí ó bá kọ́ mọ́sálásí kan fún Ọlọ́run tí ń sì níran kan pé nítorí Ọlọ́run lòun ṣe kọ́, òun fẹ́ gbalada lórí ẹni, ojú rí Ọlọ́run lòun wà o, kì í ṣe nǹkan kan nínú àwọn ọrọ̀ ayé, kì í ṣe nǹkan kan nínú ipò ayé, kì í ṣe nǹkan kan lòun wá lára ẹ̀, nítorí Ọlọ́run ní ṣe ń kọ́, ó sì fẹ́ gbalada lórí ẹni. Ó ní banallahu lahu baytan fil janna, Ọlọ́run ó kọ́ ìtáàjì fún, yóò kọ́ ilé ńlá fún nínú aljanna. Ajá sí pé oore púpọ̀ òun ní bẹ́fẹ́ ni tí ọba kọ́ mọ́sálásí. Kọ́dà gan ó wà lára àyà mi, òun ni gbólóhùn Ọlọ́run tọ́lọ́run sọ pé innama ya'muru masajida Allahi man amana billah. Ẹ wo nǹkan, àwọn àlùfáà ní ọ̀rọ̀ tọ́lọ́run sọ yìí, Ọlọ́run jẹ́rìí pé gbogbo ẹni tí ó bá já sí wípé ó kọ́ mọ́sálásí nítorí tòun Ọlọ́run, ẹni tó bá kọ́ mọ́sálásí nítorí Ọlọ́run, Ọlọ́run gba ìpè ẹlẹ́yìn òun olùgbàgbọ́ òdodo ni. Ọlọ́run gẹ́gẹ́ ló jẹ́rìí pé olùgbàgbọ́ òdodo, nítorí pé ó gba ọ̀rọ̀ wọn Ọlọ́run gbọ́ ni, ó sì gba tànàbì gbọ́ alayhi salatu wassalam. Ìyẹn ló fi gba ọ̀rọ̀ táwọn àlùfáà sọ, ló fi kọ́ mọ́sálásí. Ajá sí wípé kẹ́yìn ó kọ́ mọ́sálásí, òwò ni, ẹ̀yẹn dòwò pọ̀ pẹ̀lú Ọlọ́run ni, ẹ̀yẹn sì dá òwò pọ̀ pẹ̀lú Ọlọ́run kó pàdánù. Òwò pẹ̀lú Ọlọ́run, ọjà láàrin ẹ̀dá pẹ̀lú Ọlọ́run, ọjà tí ẹ̀yẹn máa ń rí, tẹ̀yẹn máa ń yege ńbẹ̀, tí máa ń rí èrè tó pọ̀ ní láyé àti ní alkiyama. Ajá sí pé mọ́sálásí ní kíkọ́, Ntí ó ní ládá tó pọ̀ gan ni, ntí ládá ẹ̀ tóbi ni, tí Ọlọ́run inú Ọlọ́run á máa dùn sẹ́ni tí ó bá kọ́ ilé ẹ̀.
Tó dókítà, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, a máa wá tẹ̀síwájú. Àmọ́ àlàyé tí ń bẹ ńbẹ̀ ni wípé nínú ìtẹ̀síwájú wa tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà ni wípé tá a bá wo àwùjọ wa lónìí, a rí wípé a gbọ́ hadisi yìí, ó sì yé wa dáadáa. So ojú kòkòrò ká kọ́ mọ́ṣáláṣí ń bẹ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa mùsùlùmí. Àmọ́ bó la ṣe ń ṣe, ìwọ èmi kọ́ tiẹ̀ tèmi sí ni, òun náà tún gbé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. Ọlọ́hun, bó ni ó ṣe jẹ́, àwọn dókítà máa ṣe àlàyé fún wa lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀.
نسألك يا من هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار
المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم
القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل
اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم.
A tún káàbọ̀ padà sí eré ètò wa nípa ọ̀rọ̀ mọ́sálásí. So dókítà wa, àti à ń bá a lọ lẹ́ẹ̀kan wípé mọ́sálásí kíkọ́, owó la fi ń kọ́. So irúfẹ́ owó wo ni a fi kọ́ mọ́sálásí? So àti pé àyè wo ló yẹ á kọ́ mọ́sálásí sí? Ṣé pé mọ́sálásí kan lè wà níbí ká tún mú ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà ká tún rí mọ́sálásí? Ṣé èyí ń sì dá báyìí gẹ́gẹ́ bí ó ṣe ń lọ lásìkò wa yìí?
Naam, kọ́lọ́n bá wa san yín ní ẹ̀san rẹ̀, dókítọ̀rù wa. Ìbéèrè tí wọ́n béèrè, ìbéèrè tí ó pàtàkì ni pé irú owó wo la fi ń kọ́ mọ́sálásí? Annabi sallallahu alayhi wa sallam ó ní inna Allaha ta'ala tayyibun la yaqbalu illa tayyiba. Ó ní Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ọba tó mọ́ ni, Ọlọ́run yìí sì gba nǹkan lọ́dọ̀ ẹ̀dá àfi tó bá mọ́. Mọ́sálásí ilé Ọlọ́run ni. Ńgbà tó já sí pé ilé Ọlọ́run ààyè mímọ́ ni, àwọn onímọ̀ ẹ̀sìn wọn ní látara hadith yìí pé èèwọ̀ ni, kò dára kí ó já sí pé owó haram, owó tó já sí pé látara iṣẹ́ tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, iṣẹ́ tí Ọlọ́run kọ̀, ńbẹ̀lẹ̀ yẹn ti mú ló fi kọ́ mọ́sálásí, kò dáa. Bí irú pé ẹ̀yẹn ṣàbòsí owó yẹn ni, ó bọ àwọn èèyàn sí ló fi kó yẹn jọ. Ẹ̀ ló wá wò pé kí ló kàn, ẹ̀ kí n bá ti kọ́ mọ́sálásí. Ara o, irú owó bẹ́ẹ̀ àì fi kọ́ ilé Ọlọ́run. Kọ́dà gan, ẹni tí ó bá fi irú owó bẹ́ẹ̀ tó fi kọ́lé Ọlọ́run, àwọn onímọ̀ ẹ̀sìn ní yóò tún gba ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ni Ọlọ́run ní káwọn màláíkà ó kọ kalẹ̀ fún. Ní títorí pé owó tó kọ́kọ́ kó dání náà, owó haramu ni, owó àbòsí ni, ó tó wá fi kọ́ ilé Ọlọ́run. Irú ààyè yẹn, ṣáwọn mùsùlùmí ǹjẹ́ wọ́n lè kírun bẹ́ẹ̀ àbí wọ́n lè kírun bẹ́ẹ̀? Nígbà tó bá ti ṣe tó ti gbé kalẹ̀ fáwọn mùsùlùmí, àwọn onímọ̀ ẹ̀sìn ní naam, àwọn mùsùlùmí wọ́n lè máa kírun bẹ́ẹ̀. Ìrun tí wọ́n sì da, àwọn ò lẹ́ṣẹ̀ kankan. Òun tí ó fi owó àbòsí tó fi gbé ààyè yìí kalẹ̀, òun lẹni tí ó máa gba ẹ̀ṣẹ̀ lórí ẹ̀. Nítorí pé owó tó bá jẹ́ owó àbòsí, kẹ́yìn ó dá padà fáwọn tí wọ́n ní ni. Tí ó bá wá sí ọ̀nà kan tí ó lè fi dá padà fún àwọn tí wọ́n ní, naam, ó lè ná sí àwọn ibòmíì tí ó lè máa wúlò fáwọn mùsùlùmí náà. Bí ro pé bóyá wọ́n fẹ́ la títì, àwọn mùsùlùmí náà sì ń gborí títì, wọ́n ń wa kànga, irú àwọn nǹkan bẹ́ẹ̀ ó lè ná sí, kò sí láì fi ń bẹ̀ yẹn. Tí kò bá rí láníyàn pé kí ládàá ẹ̀ máa lọ bá wọn tí wọ́n ní tóun ò tún lè mọ̀ wọ́n láti dá owó yẹn padà fún wọn. Àmọ́ tó bá já sí pé ó rọ Ọlọ́run láti dá padà fún wọn tó mọ̀ wọn, ọ̀rọ̀ yẹn ni kó dá owó àbòsí kó dá padà fáwọn tí wọ́n ní. Ó lè já sí pé owó haramu ta wí yìí látara àwọn nǹkan títà míì tó jẹ́ èèwọ̀ nínú Islam, máa ń ta ọtí, ọtí ní ń tà, ńbẹ̀ ló ti kówó jọ.
Àbí àwọn owó rìbá, máa ta owó, Fi owó fi gba èlé owó, owó èlé.
Ta owó.
Irú ẹni tí ó kówó jọ láti bẹ̀, èèwọ̀ ní fóun náà kò fi kọ́ mọ́sálásí.
Ó ń jìbìtì, ó lè tọ́lọ́jú owó lówó.
Kọ́kọ́dà kọ́lọ́hún tẹ̀ ṣàánú ni ayé tá tẹ wà yìí, ayé ọ̀rọ̀ gaiman, yahoo.
Àwọn yahoo.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí, bó o bá fi ṣiṣẹ́ dáadáa, kò fọ owó mọ́ òun rárá o, kò fọ owó mọ́ òun. Bẹ́ẹ̀ yẹn bá lo àwọn owó yẹn tó ní tí n bá ti kọ́lé Ọlọ́run nínú ẹ̀, bóyá gbogbo àwọn owó yẹn yóò mọ̀. Rárá o, kò fọ́ mọ́ òun, ó tún máa gba ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni. Irú mọ́sáàsì bẹ́ẹ̀ tí ẹni tọ̀hún bá wá fi kọ́, kò sí láìfi kí àwọn mùsùlùmí kí wọ́n máa lọ kírun bẹ́ẹ̀, ìrun tí wọ́n da. Ẹni tí ó fi owó yẹn tó fi kọ́, òun lẹni tí ó lẹ̀ṣẹ̀. Owó tó dára, tó mọ́, tó jẹ́ owó halal, òun la fi ń kọ́ ilé Ọlọ́run. Mọ́sáàsì kíkọ́, ẹni tí ó ní òfin ẹni Ànàbí sallallahu alayhi wa sallam, ńgbà tí ó yọ̀ǹda fún wọn, gẹ́gẹ́ bí n ṣe ń bẹnu hadith Aisha ta kà kọjá, pé kí wọ́n máa kọ́ mọ́sálásí, ó yọ̀ǹda fún wọn sáwọn àdúgbò tó jìnnà ni. Àwọn bí àwọn tí wọ́n wà ń tòsí mọ́sálásí Ànàbí sallallahu alayhi wa sallam, kò sí mọ́sálásí kan, wọn ò kọ́ mọ́sálásí míì kan sí tòsí mọ́sálásí Ànàbí sallallahu alayhi wa sallam. Mọ́sálásí Ànàbí alayhi salatu wa sallam, kọ́dà irun jímọ̀ ẹyọ kan yẹn náà ni wọ́n ti ń kí. Èyàn ni tí ó hàn nínú àwọn nǹkan tí ó wá láwọn ọ̀rọ̀ nínú ẹ̀sìn. Kò sí àrídájú pé bóyá mọ́sáàsì míì tó wà nílùú Madina tí wọ́n ti tún kí jímọ̀. Àmọ́ ṣé mọ́sáàsì lè ju ẹyọ kan lọ? Ṣó lè pé méjì? Ṣó lè di mẹ́ta? Náà àwọn àlùfáà ní tá a bá ti rí tí tá a bá ń bùkátà sí kí mọ́sáàsì ju ẹyọ kan lọ, kó di méjì, kó di mẹ́ta nínú ìlú kan, kò sí láì fi ń bẹ. Àmọ́ kó já sí pé ntí ó mú wa tá a fi ntí ó mú wa dé díẹ̀, òun ni bóyá mọ́sáàsì náà fún àwọn èèyàn ti pọ̀ jù, mọ́sáàsì sì kéré, wọ́n nídìí kí wọ́n tó lọ kọ́ míì síbòmíì, káwọn míì náà kàn tó àwọn tí wọ́n bá wà ní àdúgbò tọ̀hún yẹn, níbi tí wọ́n fẹ́ lọ kọ́ tuntun yẹn, káwọn náà tó máa kírun bẹ̀. Ńgbà táyè ti fún àyè ò tó wọn, èèyàn lè ti torí ẹ̀. Àbí ọ̀nà jìnnà síra wọn, gẹ́gẹ́ bó ṣe wà ní àsìkò Ànàbí sallallahu alaihi wasallam, ọ̀nà jìn, irú ìyẹn náà a lè ti torí ẹ̀ kí a fi kọ́ mọ́sáàsì sí bòmíì. Àmọ́ kí a wá kọ́ mọ́sáàsì méjì sí ẹ̀gbẹ́ ara wọn, eléyẹn nínú àwọn nǹkan tó já sí wípé n tí ò dáa ni, tí ò bá mu nínú ẹ̀sìn, nítorí pé ó lè jẹ́ bóyá ìjà kan ló fẹ́ ṣẹlẹ̀ láàrin wọn, làwọn náà bá lọ kọ́, wọ́n bá lọ kọ́ tí wọ́n ní ẹgbẹ́ tí wọ́n náà lásìkò sí. Rárá, báwa bá tiẹ̀ fẹ́ ṣe bí ìjà ló dé, àbí láti ń rò pé bóyá tá a bá jọ wà ń bẹ̀ fìtínà ni, ẹ lọ kọ́ síbòmíì tí ọ̀nà jìn táwọn èèyàn nídìí mọ́sáàsì, kì í ṣe gbẹ títọ̀ ọ̀hún, torí pé tá a bá ṣe ìyẹn tó fi ń kọlu ìlànà ẹ̀sìn tí a bá nínú tí àwọn sàhábà fi ń lẹ̀ fún wa alayhim radiyallahu anhum. A sì bá nínú ìtàn pé mọ́sáàsì kan bẹ̀lẹ́gbẹ̀ẹ́ mọ́sáàsì ànàbí sallallahu alayhi wa sallam. Látara ilé nínú tí ó bá mu, òun ni kí a máa kọ́ mọ́sáàsì méjì sí ẹ̀gbẹ́ ara wọn. Bí nǹkan bá ti wà láàrin àwọn jàmá, kí wọ́n gbìyànjú bí wọ́n ṣe fẹ́ paná fìtínà ni, kí wọ́n gbìyànjú bí wọ́n ṣe fẹ́ paná fìtínà, kì í ṣe yẹn la fi ń paná fìtínà. Àwọn àlùfáà wọ́n kàn wá sọ fún wa pé tí wọ́n bá paná irú fìtínà yìí, tí wọ́n gbìyànjú, tí wọ́n rí pé ẹ̀ kò lè ṣeéṣe àwọn èèyàn wọ̀nyí, wọ́n ó tún fìtínà ó tún máa ṣẹlẹ̀ náà ní láàrin wọn, nítorí kí níyà ti wà lẹ́nu tó jọ mẹ́ta, kò sí láì fi wọ́n lè kọ́ mọ́sáàsì, àmọ́ wọ́n lọ kọ́ sáàyè míì ní tó jìnnà tí kìí ṣe ìtòsí mọ́sáàsì títọ̀hún, nítorí pé ó yẹ kí alákìyèsí ìwọ títọ́ lọ́hùn, ìwọ títẹ̀sìn, bí nǹkan bá tẹ̀ wà láàrin wa. Kí Ọlọ́run dákun kí ó tọ́ àwa àti ọmọ ìyá wa sí ọ̀nà tí ó dáa tó ṣe déédéé ìlànà Nabi sallallahu alayhi wa sallam.
Ní àlàyé lẹ̀ ń gbọ́ yín jàmá wa nílé, àwọn mọ́sálásí tó tẹ̀ tún gbà míì jímọ̀ ni ó tún jẹ́ kì í tún ṣe mọ́sálásí àdúgbò, tó já sí wípé wọ́n máa fọn kútúbà lọ́hùn, àwọn náà sì máa fọn kútúbà níbí. Jàmá gan wà ní mọ ibo ni wọ́n fẹ́ lọ́nu méjèèjì. Ìmíì gan sáfù kan méjì ò ní kún bí, sáfù kan náà ló tún wà níyìn, tó wàá já sí pé àwa ń kọ́ mọ́ṣáláṣí sẹ́gbẹ̀ẹ́ ara wọn lọ́pọ̀lọpọ̀ ìlú lónìí nísì nǹkan tá à ń ṣe nísìnyí. Àwọn jàmọ́ ilé yóò mọ̀ wá bá àwọn eléyìí jà, wọ́n máa ní àwọn jàmọ́ mọ́ṣáláṣí ọ̀tún, àwọn jàmọ́ mọ́ṣáláṣí òsì. Kí la fi ń ṣe? Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa. Àwọn ọmọ ìyá wa tá tún máa rán létí jù, torí pé àtẹ̀rẹ́ àwọn lọ́pọ̀lọpọ̀ yìí náà sì tí ó ti ń wáyé. Àwa tọ́lọ́run ní ká máa gba mọ̀ṣáàrín àwọn ọmọ ìyá wa wípé Ẹ bá wa kọ́ mọ́sálásí, ẹ já gbìyànjú kó lè jàǹfààní fẹ́ni tó gbówó lé wa lọ́wọ́. Mọ́sálásí kan ti ń bẹ ńbẹ̀, kó mọ́ jà sí wípé mo gbọ́dọ̀ kọ́ tẹ̀kírí, mo gbọ́dọ̀ kọ́ tẹ̀kírí, ọjọ́ tí ń lọ, ọjọ́ tí ń lọ, ó tún wá lọ gbé tiẹ̀ náà fi kejì mọ́sálásí kejì ńbẹ̀, mọ́sálásí wọn wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ọlọ́run bá wa tún lù wá ṣe.
Kọ́lọ́hun ó ṣàánú ni o.
Ọlọ́run kó bá wa tún lù wá ṣe.
Ṣẹ́rí níbi tí ẹ mẹ́nu bà yẹn, ọ̀rọ̀ kan ni tí ó pàtàkì tó yẹ kí a pera sákèsí àwa àti àwọn ọmọ ìyá wa nínú Islam tí Ọlọ́run ń lò wá ní sábàbí dáadáa yẹn.
Naam. Wallahi.
Ó sì wá yẹ káwa náà ó gbìyànjú àti ṣe dáadáa fún tọ́lọ́run lò wá fún yẹn, ká ṣe dáadáa ń bẹ̀ nítorí ká lè gba ẹ̀san.
Wallahi.
Nítorí pé bí àwọn dòkítọ́rù wa bí wọ́n ṣe sọ, nǹkan kan ni tí ò dára rárá. A máa ń rí ní àwọn ààyè oríṣiríṣi tó já sí pé mọ́sáàsì kan ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n ó tún lọ kọ́ mi sí ìtòsí ẹ̀. Mọ́sáàsì tí ó bá wà ń bẹ̀ tẹ́lẹ̀, tó bá já sí wípé mọ́sáàsì yẹn àwa rí pó kéré ni, pé kò lè gbà wọ́n, ká fẹ́ mọ́sáàsì yẹn tá a bá láǹfààní bẹ́ẹ̀, tá a bá wá láǹfààní ẹ̀, tó bá já sí wípé mọ́sálásí yẹn kò tí ì sílé kí ó nùlù yẹn, táwọn jàmáà tí wọ́n lè sọ di ilé ẹ̀kọ́ tí wọ́n máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àwọn onímọ̀ ẹ̀sìn ní kò burú ńgbà tí ó já sí wípé a ní bùkátà síbi tó tún fẹ̀, tá a bá kọ́ tuntun míì fún wọn sítòsí náà, ń tá wa ṣe ni wípé ṣe rí sóró tí ń bẹ lókè yẹn, ká rọra yọ torí ẹ̀ yẹn kúrò ńbẹ̀, kó mọ̀ tó jẹ́ mọ́sálásí, ká yọ sóró kúrò ńbẹ̀ kí wọ́n lè mọ̀ pé kì í ṣe mọ́sálásí méjì òun la kọ́ sí ẹ̀gbẹ́ ara wọn, kí àwọn jàmáà, àwọn tí wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́, kí wọ́n máa kẹ́kọ̀ọ́ nínú mọ́sálásí tibí nínú ìkejì yẹn tí ó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí á gbìyànjú àárín yẹn ká ṣe dáadáa ńbẹ̀, nítorí káwa náà ò lè gba ẹ̀san dáadáa, nítorí pé ọwọ́ tí àwa tá à ń ṣe yẹn gangan ló wà. Àwọn jàmáà ńgbà tẹ̀yẹn bá ti ṣe tán, tí ó bá ti lọ́ ń tiẹ̀ bẹ́ẹ̀ lómi bá tún sọ fún wọn, wọ́n gbọ́ o. Èmi náà sọ fáwọn kan, dókítà wa, mo yàdọ̀ àwọn kan tí mo kí irun jímọ̀ ń bẹ̀ ní mọ́sáàsì méjì wà nítòsí àwọn, mo wá bá ìmáàmù náà, mo bá a sọ̀rọ̀ lónìí, tó bá yá òun ó rí àwọn kọ̀mìtì mọ́sáàsì làwọn jọ sọ, wọn ò ṣe nǹkan kan sí tídìí sí, ó sì tójọ́ mẹ́ta wọ́n fi ń lẹ̀ bẹ́ẹ̀. Mo rí pé àwọn tí wọ́n kọ́dà gan a tún bá wọn ṣàdéhùn pé a sọ fáwọn tí wọ́n lè ràn wọ́n lọ́wọ́ láti ọba jẹ́ sóró yẹn tí wọ́n fẹ́ gbé kúrò lórí ẹ̀, yóò nídìí pé wọ́n fẹ́ dálé ẹ̀ ni, a sọ fún wọn tó ti bẹ́ẹ̀ náà wọn ò. Àwa tá a fẹ́ lọ kọ́ fún wọn káṣí yẹn ní májẹ̀mú ńgbà táwa ti mọ òfin ẹ̀sìn tiwa.
Ká tó gbé kalẹ̀.
Ẹ ká sọ pé májẹ̀mú wa ní wípé èyí o, tó bá jẹ́ iṣẹ́ fẹ́ fi ṣe lékéwù ni ẹ̀já sọ ọ́ dà báyìí. Kọ́lọ́n dá kókó wa máa ṣe.
Allahumma amin. Nítorí pé náà àwọn àkíyèsí tí ń bẹ láwùjọ wa tí ó ń jẹ́ kí wọ́n mọ bú wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bá wọn làwọn onímọ̀ ṣùgbọ́n àwọn oníkìíní àwọn náà á gbé kalẹ̀. Ẹ jẹ́ káwa náà tá a bá débẹ̀ ká tó mọ wo ibi tá a fẹ́ gbé sí mọ́ra wọn, tí ó fi jẹ́ sí pé mọ́sáàsì ó fi lè mú àǹfààní tí à ń retí látara wọn, yóò sì tún jẹ́ sí ẹni tó bẹ̀ wá náà gan yóò lè gba ládàá rẹ̀ léyìí tí yóò fi péye. Kí Ọlọ́run ọba kó kọ́ wa máa ṣe ọlá àti tóbi Ọlọ́run. So dókítà, mọ́sálásí ọ̀tọ̀ ní ká kọ́ mọ́sálásí, ọ̀tọ̀ ní ká rí jàmọ́ mẹ́.
Allahu Akbar.
Lónìí Ọlọ́run kó ṣàánú wa, ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí là ń kọ́ kalẹ̀ tó já sí wípé lẹ́yìn lèmọ́mù àtàwọn díẹ̀ ńbẹ̀, ìjọ Jímọ̀ nìkan látòrí àwọn èèyàn tán wà kírun. Tó kí ni pàtàkì tí ń bẹ fún mọ́sálásí lára wípé ìjọsìn tá à ń lọ ṣe ní mọ́sálásí, bó ló ṣe níyì tó, àti ìgbìyànjú wo ló yẹ kí mùsùlùmí ó ṣe lára mọ́sálásí kí jàmọ́ bá lè pọ̀ níbẹ̀?
Naam, ẹ ṣeun gan. Mọ́sálásí ilé Ọlọ́run, Ọlọ́run pàṣẹ ká máa kọ́ ní títorí pé ó ní tí Ọlọ́run fẹ́ lò fún. Ìtorí nǹkan lọ́lọ́run ṣe ní ká máa kọ́, kì í ṣe pé kó kàn máa wà ń bẹ̀ lásán pé a ti kọ́ pé ó fáyìn àbí wọ́n kọ́ látara kíní báyìí, rárá o, nítorí nǹkan kan ni ẹn tí Ọlọ́run sì torí ẹ̀ tó fi ní ká máa kọ́ mọ́sálásí, òun ní ká lè máa jọ́sìn fún bẹ́ẹ̀, ilé ìjọsìn ni. Ẹ rí i pé nínú àyà tí a ti kà kọjá, ó ní wa anna al-masajida lillahi fala tad'u ma'a Allahi ahada. Tẹ́ bá fẹ́ jọ́sìn bẹ́ẹ̀, ẹ má lọ jọ́sìn bẹ́ẹ̀, tẹ́ bá fẹ́ jọ́sìn ẹ má pè nǹkan mi pẹ̀lú òun Ọlọ́run. Ọlọ́run nìkan ní kẹ́ máa jọ́sìn fún nínú ilé yẹn. A jẹ́ pé àyè ìjọsìn ni. Ẹn tí Ọlọ́run ti torí ẹ̀ tó fi pa wá láṣẹ ká máa kọ́ mọ́sálásí nìyẹn. Èèyàn ni ó sì kírun nínú mọ́sálásí. Ẹ̀yìn torí pé dókítà wa, àwọn àyè míì ń bẹ tó já sí pé àwọn ẹran ni wọ́n ń lo mọ́sálásí, àwọn nǹkan ẹranko, kọ́dà àwọn ajá ni wọ́n wọ mọ́sálásí, àwọn èèyàn jáde, wọ́n kírun nínú mọ́sálásí.
Tí ì ṣe pé kò sí mùsùlùmí ń bẹ o, táwọn mùsùlùmí ń bẹ ń bẹ, àwọn mùsùlùmí mi wọ́n yẹn mọ́sálásí lódì, wọ́n pàtì, tó sì já sí pé mọ́sálásí ilé Ọlọ́run ni tí a máa ń lọ jọ́sìn bẹ̀. Ṣe rí ìrun wákàtí 5, ìtorí ẹ̀ la ṣe kọ́ mọ́sálásí. Ìrun jímọ̀, ìtorí ẹ̀ la ṣe kọ́ mọ́sálásí. Ó sì wà nù hadith anabi sallallahu alayhi wa sallam ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àyè tánàbí ti ń sọ fún wa pé àyè yìí a kọ́ lis-sala wa dhikrillah, nítorí ìrun ni àti ìmọ̀ ṣèrántí Ọlọ́run. Ọlọ́run ní sánmà keje, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam bó ṣe sọ fún wa, ó gbé ilé kan kalẹ̀ sọ́hun náà tó já sí pé albaitul ma'mur tí ń bẹ ní sánmà keje. Albaitul ma'mur yìí, àwọn màláíkà àwọn ni wọ́n lọ kírun, wọ́n lọ jọ́sìn fọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run gbé yẹn kalẹ̀ pé àwọn màláíkà ni kí wọ́n máa lọ jọ́sìn bẹ́ẹ̀ ní sánmà keje ní ojoojúmọ́. Àwọn màláíkà Ọlọ́run ní ojoojúmọ́, 70,000 malakin ní wọ́n lọ jọ́sìn fọlọ́run bẹ́ẹ̀. Ìyẹn ni ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 70, ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 70 màláíkà ní wọ́n lọ jọ́sìn bẹ́ẹ̀. Ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 70 tá a sọ yìí lójúmọ́ ni o. Àwọn tí wọ́n bá sì lọ lónìí yìí, àwọn kan ní ó lọ tọ̀la o. Láti gbà tí Ọlọ́run ti gbé kalẹ̀ tí wọ́n ti ń jọ́sìn bẹ́ẹ̀, àwọn tí wọ́n bá ti lọ tíjọ́ kan, wọn ètò débẹ̀ mọ́ láéláé. Ẹwọ àwọn màláíkà, wọn òfin lẹ̀ wọ́n jọ́sìn. Ọlọ́run wá gbé kan kalẹ̀ láyé pé àwa tá a jẹ́rù tòun, tá a jẹ́ yẹn, káwa náà mọ jọ́sìn bẹ́ẹ̀. Ọlọ́run pọ́n wa lé ni, Ọlọ́run kà wá kún ni bó ṣe ṣe fún àwọn màláíkà. Kí láwa fi àwọn mọ́sáàsì ńlẹ̀ sí tá a ní lọ jọ́sìn fún Ọlọ́run bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ yẹn bá fi mọ́sáàsì ńlẹ̀ tí ò jọ́sìn fún Ọlọ́run bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ oore ló bọ́ fún, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní òun ló bọ́ fúnrú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni Ànábì sallallahu alayhi wa sallam ó ti fún gbogbo ẹni tí ń bá ń lọ sí mọ́sáàsì tí ń lọ jọ́sìn fọlọ́run, Ànábì fún ní ròdùnú oore púpọ̀ tí ń bẹ fún. Ó wà nínú as-Sahihayn tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam sọ fún wa pé man ghada ila al-masjidi aw raha a'adda Allahu lahu nuzulan fil janna kullama ghada aw raha. Gbogbo ẹni tó bá lọ mọ́sáàsì láàárọ̀ tó lọ kírun, ó kírun àsùbá, inú ẹ̀ náà ni ti ìrun àyílà, ó lọ mọ́sáàsì ló lọ kí àwọn ìrun wọ̀nyí ní àárọ̀ sí ọ̀sán, Ànàbí sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́run yóò pèsè àyè kan kalẹ̀ fún nínú àlìjẹ́nà. Òun ò kọ́ mọ́sáàsì o, àmọ́ ń lọ kírun nìkan, Ọlọ́run ó pèsè àyè kan kalẹ̀ fún nínú àlìjẹ́nà. Àyè tọ́lọ́run fẹ́ pèsè kalẹ̀ yẹn kì í ṣe pé àyè lásán, àti gbogbo àwọn nǹkan tá a fi ń gbàlejò, tá a fi ń ṣèyàn lálejò gidi lọ́lọ́run fi síbẹ̀ fún. Bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ ìrọ̀lẹ́ ni, ó kírun àlásàrì ní mọ́sáàsì, ó kí mọ́gìrìbì, ó kí ìṣá, bọ́lọ́run ó ṣe ṣe fún ni gbogbo ìgbà lójoojúmọ́ tí máa ti lọ kí, Ọlọ́run mọ̀ tọ́jú ẹ̀ kalẹ̀ fún. Subhanallah, irú oore báyìí ṣé ẹni tí ó lọ mọ́sáàsì lè rí, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam? Rárá, àdéhùn yìí, ìró ìdùnnú yìí fẹ́ni tí bá ń lọ sí mọ́sáàsì ni, nítorí pé lílọ sí mọ́sáàsì yẹn oore ní fáwa. Kò sí tí ó fẹ́, Ọlọ́run kò fẹ́ wúlò, kò fẹ́ kìí ṣòun ní ó ní kí Ọlọ́run máa jẹ́ Ọlọ́run ọba ni, ọba tó ga ni. Ọlọ́run ò nídìí ìjọsìn wa. Gbogbo ìjọsìn yẹn fún ẹ fara tiwa náà ni, àwa náà la láǹfààní ẹ̀ lórí ẹ̀ láyé àti ní alkiyama. Àti sọ́lẹ̀ kan nínú àyà tí Ọlọ́run sọ wípé innama ya'muru masajid Allahi man amana billah, pé kọ́dà gan gbogbo ẹni tí bá wà ń lọ sílé Ọlọ́run tí ń lọ jọ́sìn fún Ọlọ́run, Ọlọ́run jẹ́rìí wípé irú ẹni bẹ́ẹ̀ ẹni tó nígbàgbọ́ òdodo sí wọn Ọlọ́run ni, pé olùgbàgbọ́ eléyìí o, olùgbàgbọ́ òdodo nínú àwọn ẹrú mi. Subhanallah, orí oní tuntun bẹ́ẹ̀ kọ́lọ́run fún ara ẹ̀ gangan kó máa jẹ́rìí ẹ̀dá pé olùgbàgbọ́ òdodo ni wọ́n tó ń lọ sí mọ́sáàsì tó ń lọ jọ́sìn fún Ọlọ́run. Oore nínú àwọn oore tí ń bẹ ńbẹ̀ òun lélẹ́yìí. Kọ́dà gan ẹ tó wá wò tó bá di alkiyama ní ọjọ́ bẹ̀rùn, ọjọ́ wárìrì tí wọ́n sọ oòrùn bó ṣe jìnnà tó, tí sì tọ́já sí pé njọ́ tó bá mú báyìí máa ń pa wá lára, tí máa ń ní wá lára, kálukú náà mọ̀ kiri pé ẹ òòrùn yìí lágbára, òòrùn yìí lágbára. Tó bá wá di alkiyama, wọ́n fẹ́ sọ̀ kalẹ̀ wá sí ọ̀gángan orí báyìí, sí tòsí báyìí ni wọ́n sọ̀ kalẹ̀ wá, tó ogun máa jáde lára bí kẹ́yìn ó jóná ni. Kọ́lọ́hún ó ṣàánú wa. Tí kìíní ọ̀wárìrì yìí tó bá ti lágbára tí ó rú yìí bó ṣe fẹ́ lágbára tó yẹn, àwọn ọ̀ràn méje kan ń bẹ tánàbí kà fún wa sallallahu alaihi wasallam wípé Ọlọ́run ó ní kí yóò kó àwọn sí abẹ́ àga àlàáràṣì, bòjí àlàáràṣì lọ́lọ́run ó fi bo àwọn lórí, tó já sí pé àwọn tó kù wọ́n máa wò wọn ni pé àwọn eléyìí, Allahu akbar, gbogbo etí ń kàwá ikò kan wọn nínú wọn, wa rajulun qalbuhu mu'allaqun fil masajid, ẹni tí ó já sí wípé Gbogbo ìgbà lọ́kàn wa mọ́sáàsì, irun jẹmọ́ kan yìí bọ́ fún ẹ, irun jẹmọ́ kó bọ́ fún rárá ò kì í ṣẹlẹ̀. Wọ́n bá lọ báyìí yóò mọ̀ wá kó ṣé àsìkò títù tó ni. Kọ́dà gangba mi ó lè kírun kan yóò tún retí ńbẹ̀ títí dìgbà tí irun mi ó fi irun àsìkò irun mi ó tún bá ńbẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ó láǹfààní yìí tó bá di alkiyama, Ọlọ́run ó da bòjì àga àràṣì yóò dáàbò nínú àwọn tọ́lọ́run fẹ́ dàbò tí kò ní rí ọ̀wárìrì yìí. Ajá sí pé ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ jẹ́ kí a gbìyànjú ká máa lọ sí mọ́sáàsì láti lè lọ kí irun, kí Ọlọ́run dákun kí ó gbà ní ẹ̀sìn fún wa.
Tó Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Allahumma.
Torí pé gẹ́gẹ́ bá a ṣe rí nísìnyí, mọ́sálásí ìrun lọ́pọ̀lọpọ̀ wa mọ̀ wípé à ń lọ kí mbẹ̀, àmọ́ ẹjẹ́ á tún pé aṣákèsí nígbà yá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, mọ́sálásí ìrun nìkan kọ́, àti ìrun àti gbogbo ohun tó jẹ mọ́ ìkọ́nilẹ́kọ̀ọ́ tá a máa já wọn ààyè ilé tá a ti mọ kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́, tá a máa dáwọn lẹ́kọ̀ọ́, tá a máa ṣàǹfààní fúnra wa. Ìrẹ̀ ìmọ̀mù mọ́sálásí máa lásìkò tó mọ wúlò fáwọn jẹ́mọ̀ tó fi lè máa fà wọ́n wá sí mọ́sálásí, tí mọ́sálásí yóò fi máa kún, tí ò ní máa jẹ́ pé a máa débẹ̀, a máa jẹ́ pé sáfù kan ṣo náà láàmọ̀ bá àfijọ́ Jímọ̀ ní mọ́sálásí yóò tó ṣe díẹ̀. Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ẹ̀sìn wa, kó sì jẹ́ ká lè pàtàkì ilé Ọlọ́run, ọlá àti tóbi Ọlọ́run. Dókítà, mọ́sálásí ládùúgbò wa nílùú wa ní, Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa. Ẹ dé mọ́sálásí mi tí yóò dọ̀tí tó wà tó abẹ́rẹ́ léèrè wípé ṣé ilé Ọlọ́run náà nìyẹn àbí nǹkan míì. Ìṣàbójútó mọ́sálásí, ẹ jẹ́ a jọ mẹ́nubà díẹ̀ kí káfí lè jọ mọ̀ wípé bóò ló ṣe yẹ kí mọ́sálásí ó mọ́ tó nínú Ìsìlámù wa.
Ẹ ṣeun gan, dókítà wa, Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Mọ́sálásí tá a pè ní ilé Ọlọ́run, bó ṣe já sí pé àwa náà tá a jẹ́ dà á nífẹ̀ẹ́ kó jẹ́ pé ibi tá à ń gbé kó dọ̀tí, kó má ṣe é wò, àbí kó jẹ́ àwọn nǹkan ìgbé láàmú ṣe ń bẹ́ẹ̀. Ilé Ọlọ́run ó lẹ́tọ̀ọ́ tá a sọ yìí ju tiwa lọ, torí pé ilé Ọlọ́run ni, ọba mímọ́ ni, ayé ẹ̀ gan, ààyè tó jẹ́ ilé Ọlọ́run, ààyè tọ́lọ́run fẹ́ kó máa mọ́ ni. Ẹ wò Ọlọ́run gan fún ara ẹ̀ nígbà tó ní kí anabi Ibrahim alayhi salatu wa salam àtòun àti ọmọ rẹ̀ Ismail kí wọ́n kọ́ Alkaaba, ó tó wá sọ pé wa ahidna ila Ibrahim wa Ismaila an tahhira baytiya lit-ta'ifina wal-aakifina wa ruk'i sujud. Ó tún pa anabi Ibrahim láṣẹ àtòun àti ọmọ rẹ̀ Ismail pé ẹ lámójútó àti máa jẹ́ kí láàyè yóò máa mọ́ o, ẹ máa tún ṣe o, ẹ jẹ́ ó máa mọ́ dáadáa fún gbogbo àwọn tí wọ́n fẹ́ máa wá ṣe tọ́wá fún bí yìí, àwọn tí wọ́n ń kírun, àwọn tí wọ́n ń jọ́sìn fún Ọlọ́run, tí wọ́n fẹ́ máa jọ́sìn fún Ọlọ́run bí yìí, àtàwọn tí wọ́n fẹ́ máa ṣe ìtìkáf. Ẹ jẹ́ káyè yóò máa mọ́. Ọlọ́run gbélé wọn lọ́wọ́, ó pa wọ́n láṣẹ pé kí wọ́n máa ṣe bẹ́ẹ̀. Ẹ wò láti ayé anabi Ibrahim alayhi salatu wa salam tí ń túmọ̀ wípé kí àyè Ọlọ́run kó mọ́, ntí Ọlọ́run nífẹ̀ẹ́ sí ni, ntí Ọlọ́run fẹ́ ni. Kódà gan gbòógì kan nínú ẹ̀sìn wa ní kílé Ọlọ́run mọ́, gbòógì kan ni. Kílé Ọlọ́run ó sì mọ́ yẹn, kì í ṣe pé bóyá ó wà lọ́rùn ẹnìkan pé ẹ̀yìn ò kàn wá ìmáàmù mọ́sálásí, àwọn náà nìkan mọ bí ó ṣe fẹ́ máa dàdá ni, iṣẹ́ dàdá ni.
Dàdá ni o, iṣẹ́
Rárá o, rárá o, kì í ṣe bẹ́ẹ̀ wàlá, ẹ̀ ń torí pé iṣẹ́ tó lóore tó tóbi ní lọ́dọ̀ Ọlọ́run, kò sì sẹ́ni tí ò fẹ́ oore lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àná là ń fóore.
Ẹ bá wa fún ọ lálàyé ẹ̀ dáadáa, nítorí pé nígbà míì gan wọ́n á pàtàkì lèmọ́mù ju dàdá ni lọ. Ṣé kí wọ́n bá tẹ̀ fẹ́ fún kankan, lèmọ́mù náà mọ̀ fún dàdá ni tí ó jẹ́ kó òun ní ó bójútó ìmọ́tótó mọ́sálásí, wọn ní kakún kankan. So dàdá ni náà òun náà wá rí gbà gbàdúrà yóò gbé lèmọ́mù náà kún pọ́nlé, òun náà fi mọ́sálásí rẹ̀, mọ́sálásí ó mọ̀ wá dọ̀tí, ó mọ̀ wá rí bákan. Ó sì yẹ kí ilé Ọlọ́run ó sì yẹ kó lè mọ́.
Bẹ́ẹ̀ ni.
Pé àpàtàkì ká tún mọ rán àwa tá à ń kọ́ mọ́sálásí létí, torí pé ó ṣe àwọn onímọ̀ṣúrùn ni, ó sì tún ṣe àwa tá à ń kówó jáde lápò ara wa náà
nílùú wa náà tá a fi ń kọ́.
Ẹ bá kọ́ mọ́sálásí tán, ẹ mọ̀ káwọn èèyàn náà máa lò ó, gbogbo bí tá a bá sì ti ń lò yóò máa dọ̀tí. Tí ò bá sì wá sí àbójútó ìmọ́tótó ń bẹ̀, owó ni wọ́n fi ṣèmọ́tótó ẹ̀, àwọn wo ni ó máa ṣèmọ́tótó ẹ̀? Tí a bá fètò ẹ̀ sára mọ́sálásí, á sọ nǹkan nígbà tá a bá dé ìdí mọ́sálásí.
Ọlọ́run sẹ́yìn lẹ́san rẹ̀, dókítà wa. Ọ̀rọ̀ tí ó pàtàkì ní ẹ rí wípé Anabi Ibrahim alayhi salatu wa salam, òun ni Ọlọ́run pa láṣẹ pé ó yá kọ́ mọ́sáàsì Kaaba yìí àti ọmọ rẹ̀ Ismail. Àwọn náà ló tó wá gbé kíní ẹ̀ lé lọ́wọ́.
Wallahi, àwọn méjèèjì.
Àwọn méjèèjì pé bí ó ṣe máa mọ́ òun ó wà lọ́wọ́ yín, ẹ máa ṣètò bó ṣe fẹ́ máa mọ́. Nítorí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nísìnyìí, nǹkan kan ni tó pàtàkì gan, wàláhì ó pàtàkì. Kìí ṣe pé bóyá ìwọ tó kọ́ mọ́sáàsì à sọ pé ìwọ náà ni kó wá kó máa wá gbálẹ̀, kìí ṣọ̀rọ̀ yẹn ni. Àmọ́ tí wọ́n bá ti lámójútó ẹ̀ tó tó ètò ẹ̀ dáadáa, tí àwọn kan ń ṣe, tí à ń sì ń fún wọn ní nǹkan, tá à ń jẹ́ à ń fún wọn ní nǹkan tí ó máa jẹ́ kára wọn ó máa yá sí i láti ṣe, ìwọ ó máa gbalada pé wọn náà ló ń ṣe, ládàá tí wọn náà ò ní dínkù, ìwọ sì máa gbalada pé wọn náà ò ń ṣe. Ń tẹ̀yẹn bá ní náà lẹ́yìn fi ń kópa nínú nǹkan. Ní àsìkò ànàbí yìí sallallahu alayhi wa sallam, ẹ̀yẹn wà tí ń tọ́jú mọ́sáàsì ànábì alayhi salatu wa salam. Arábìnrin kan gẹ́gẹ́ bó ṣe wá nù hadith sahihain, arábìnrin tí ó jẹ́ èèyàn dúdú, òun iṣẹ́ aráàlú, ó wá láti ibì kan ni tí ń gbé bẹ̀. Àmọ́ iṣẹ́ tó ń gbà ni pé kì í ṣe pé wọ́n gbélé lọ́wọ́ fún ara ẹ̀, ó rí i pé mọ́sáàsì Ọlọ́run àfikún wọn mọ̀ tó ṣe. Bó bá ti dọ̀tí kan bá ti fẹ́ wà mẹ́ba yìí mọ́, òun ni máa ń ṣàdọ̀tí inú mọ́sáàsì ànábì tí máa ń tún ṣe dáadáa. Irú arábìnrin yìí, kí ìyọ́nú Ọlọ́run kí ó lọ bá nígbà tí ó ṣe aláìsí lóru, àwọn sọ̀hábà wọ́n rí pé ṣe ẹ̀yàn kan tí ó Ẹ̀hẹ́n, yẹ́bí àti ń gbálẹ̀ mọ́sáàsì.
Yẹ́bí àti ń gbálẹ̀.
Wọ́n kàn lọ, wọ́n lọ sí tí wọ́n ní wọ́n.
Ẹnìkan ò mọ̀, ṣe bá wa tá
Ta ló mọ̀? A lè mọ́ lọ pé anábì nítorí eléyìí kan. Allahu Akbar. Ni wọ́n ti lọ sí ńgbà tí anábì ṣàfẹ́kù ẹ̀ mọ́sáàsì pé ẹjọ́ ìyá yìí dà, ìyá tí wọ́n tún mọ́sáàsì ṣe alayhi salatu ṣe rí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam kò kéré ẹnìkan, ó sì lákèésí púpọ̀. Ìyá tí ń gbá mọ́sáàsì ààrẹ níbo ló wà? Ni wọ́n bá sọ fún yín pé ó ti kú ni, a sì rí pé a gbọ́dọ̀ tó máa da ẹ̀rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run láàmú, a gbọ́dọ̀ yọ ẹ́ lẹ́nu. Lànàbí ni ara ọ̀ ọ̀dà ẹ mú mi lọ di sàárè ẹ̀ ní tẹ́ ń bó lẹ́sìn sí ń tẹ́ ni wọ́n bá mú òjíṣẹ́ Ọlọ́run débẹ̀ alayhi salatu wassalam. Ànábì wá kírun sí i lára. Wọ́n ti sin, ànábì wá kírun sí arábìnrin yìí lára. Eléyẹn ń tọ́ka sí wípé iṣẹ́ tí ń ṣe yẹn, iṣẹ́ ńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Ànábì ń rí pé àwọn èèyàn ń fojú rí náà, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ẹni tẹ́yìn ó fojú rí náà, èèyàn pàtàkì ní lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú iṣẹ́ tí ń ṣe yẹn. Ẹni tí bá ń ṣerú ẹ̀ náà, èèyàn pàtàkì ní, èèyàn pàtàkì lẹ́yìn tí ń tọ́jú ilé Ọlọ́run. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni Ọlọ́run ò ní gbé ilé àwọn ànábì ẹ̀ lọ́wọ́ pé ẹ̀yin ni kẹ́ máa tọ́jú ilé mi Ọlọ́run. Ẹ jẹ́ kí á lójú kòkòrò bá a ṣe fẹ́ máa tọ́jú ilé Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àwa tí kinní yìí bá kángun sí, bóyá àwọn kan ni wọ́n wá kọ́ fún wa, ẹ jẹ́ káwa náà ó ṣètò lórí ìbílẹ̀ Ọlọ́run bí ó ṣe máa mọ́. Torí pé báwọn dòkítọ́rù wa ṣe sọ, àwọn bomi mọ́sáàsì mi máa ń dọ̀tí gan, ó ti máa ń dọ̀tí jù, kì í ní àtúnṣe. Ẹ jẹ́ á gbìyànjú ẹ̀ kí a fi lè máa ká máa ṣe àtúnṣe. Ìtorí ẹ̀ ni ó dùn mọ́yàn púpọ̀ kí a gbọ́ pé àwọn kan ń bẹ nínú àwọn ọ̀dọ́ tí ó já sí pé láwọn ìgbà kọ̀ọ̀kan wọ́n máa ń dìde tí wọ́n máa ń lọ àwọn mọ́sáàsì, tí wọ́n lọ tún, tí wọ́n lọ ṣàfọ̀mọ́ ẹ̀.
Àfàsìkò yìí fi ṣàdúrà fọ́pọ̀lọpọ̀ wọn.
Wàláhì, kí Ọlọ́run dákun kó bá wa san wọ́n lẹ́san rẹ̀.
Ọ̀dà irú ọ̀dọ̀ tèmi ń bẹ ní sí oṣù oṣooṣù láwọn tó wọ́n ń bẹ̀. Táwọn wàá fọ gbogbo mọ́sálásí, wọn bọ́ ara ló sì tó jẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ni o.
Allahu Akbar.
Kì í ṣe àwọn èèyàn wúdúwúdú o.
La ilaha illallah.
Wàláhì, láwọn àgbàlagbà àgbàlagbà àwọn òṣìṣẹ́ ìjọba ni wọ́n dá ẹgbẹ́ lẹ̀.
Allahu Akbar.
Wọ́n wá mọ́sálásí, wọ́n bọ́ra lẹ̀ ní òní, wọ́n wá fọ, wọ́n fọ tọ́lẹ̀tì.
Allahu Akbar.
Wọ́n kó gbogbo tàpí tó wà mọ́sálásí, wọ́n fọlẹ̀, wọ́n tún ṣe, wọ́n tún fún lọ́nfíńdà sí gbogbo mọ́sálásí.
Ni wọ́n tún ṣe, Allahu Akbar. Allahu Akbar. Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rẹ̀. Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rẹ̀. Ọlọ́run gba táwọn náà bá rí wájú Ọlọ́run, wọ́n ní abátìmọ̀ká ti ṣe é jù bẹ́ẹ̀ lọ ni. Àwa náà ẹ jẹ́ àjò orú nǹkan bẹ́ẹ̀ nítorí pé kò tó, kò tí ì tó. Àwọn ń ṣe àwọn èyí tó kángun sí wọn nìyẹn. Káwa náà láwọn bòmí náà ká tún ṣe bẹ́ẹ̀ níjẹ̀mọ́ bẹ́ẹ̀, ká máa ṣerú nǹkan bẹ́ẹ̀. Kódà tá a bá tún rírú nǹkan bẹ́ẹ̀ nítorí àti lè máa jẹ́ kí àwọn nǹkan tí mọ́sáàsì need tó fẹ́ dín ní mọ́sáàsì kan, bóyá wọn nídìí tàpí lápèjúwe, kò sí. Ọba tẹ jẹ́ pa bútà ló dín ní mọ́sáàsì, ẹni ni ò tó ní mọ́sáàsì. Bẹ́ẹ̀ ni, nítorí gbogbo eléyìí náà ń bẹ nínú àmójútó mọ́sáàsì. Kí Ọlọ́run dákun kí ó fún wa ṣe, kó sì san wá ní ẹ̀san olóore. Ṣẹ́rí anabi sallallahu alayhi wa sallam nígbà tí ó ṣe àwọn sọ̀hábà Lójú kòkòrò pé ẹ máa tọ́jú mọ́sáàsì o, ẹ máa jẹ́ kó máa mọ́ o, ẹ jẹ́ kí mọ́sáàsì ó máa dáa o, ẹ máa jẹ́ kí mọ́sáàsì ó máa lóòórùn tó dáa, gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú hadith Aisha tó ní amara Rasulullah sallallahu alayhi wa sallam bí bina'il masajidi wa amara bí tanzifiha wa tatyibiha. Nítorí Aisha ó ní Ọlọ́run pa Ànàbí sallallahu alaihi wasallam ó pàṣẹ pé káwọn máa jẹ́ kí mọ́sáàsì ó máa mọ́, káwọn máa tọ́jú mọ́sáàsì kó máa mọ́, bẹ́ẹ̀ tún ni káwọn máa fún ní nǹkan òórùn tó dáa, káwọn máa fọ́n lọ́fíńdà sí mọ́sálásí kí òórùn wọn máa dáa. Àwọn sọ̀hábà ṣe mọ̀ wọ́n máa ń lójú kòkòrò púpọ̀. Ẹnìkan nu wọn gbogbo gbà tí bá ti ń bọ̀ wá mọ́sáàsì ní máa ń fa kíní tá a fi ń fi tùràrí dání. Àwọn ògbóná tùràrí máa ń kó sínú kíní, máa ń fi tùràrí sínú ẹ̀. Wọ́n bá ti dé mọ́sáàsì báyìí, máa ń fún ní bẹ́ẹ̀ ni máa ń fi tùràrí sí mọ́sáàsì ànàbí sallallahu alayhi wa sallam. Orúkọ ẹ̀ ní Nu'aym. Ànàbí kókó wa sọ ní Nu'aym al-Mujammir. Nu'aym, arákùnrin tí ń jẹ́ Nu'aym tó já sí pé òun ní máa ń gbé kíní tùràrí wá sí mọ́sáàsì tí máa fi mọ́sáàsì. Gbogbo eléyìí nínú àwọn nǹkan tí ó dáa ni. Àwọn sọ̀hábà nàbí sallallahu alaihi wasallam wọ́n máa ń lójú kòkòrò àwọn nǹkan tá ànábì bá sọ fún wọn láì tètè tẹ̀lé ẹ̀. Èyí tá à ń sọ yìí náà, ṣe rí pé ọ̀rọ̀ ànábì là ń sọ, báwa náà bá ṣe à ń tẹ̀lé, à tètè ń tẹ̀lé ọ̀rọ̀ ànábì nìyẹn, súnà ànábì là ń gbéga alayhi salatu wassalam. Ọlọ́run ó sì fún gbogbo wa ṣe.
Allahumma amin, Allahumma amin. Dókítà, Ọlọ́run kó bá mi san ilé san rè, torí pé ayé ni alẹ̀ pípọ̀ mbẹ̀. Ìmọ́tótó mọ́sálásí, ìmọ́tótó mọ́sálásí ẹ̀jẹ̀ pàtàkì, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́sálásí wa ẹ̀ẹ́dẹ́gbẹ̀ngbà míì, ayé ìṣèmọ́tótó bẹ̀, àbójútó sí mẹ́. Inú mọ́sálásí gan, ẹ rí i pé wọ́n ti gbá, wọ́n ti ṣe kínní, ọjọ́ ti pẹ́ mẹ́. Àmọ́ wá ká ìjọ kan ni mo pàdé ẹnìkan ní ká mọ́sálásí fún mi pé yàtọ̀ sí mọ́sálásí báyìí àti mọ́sálásí báyìí, gbogbo àwọn mọ́sálásí yòókù dọ̀tí ni wọ́n. Kí á ló dé? Ọlọ́run kó ṣàánú. Èyí tá a tún fi kún náà ń bẹ̀ náà wípé àwa náà tọ́lọ́run tún gbéṣẹ́ pé ká kọ́ mọ́sálásí fúnlé wa lọ́wọ́, ká mọ alábòójútó kọ̀ọ̀kan, ká mọ lọ́wọ́ àwọn mọ́sálásí tá a bá kọ́ kalẹ̀, ká fi mọ wípé bó ni wọ́n ṣe ń bójútó, báwọn tó kọ́ tó ní akọ̀gàn òtí ẹ̀ rán wa ń ṣe rẹ̀, kí ládàá torí ẹ̀ fi ṣe kó bà lè máa tẹ̀síwájú.
bó ni wọ́n ṣe ń ṣe mọ́sálásí Bẹ́ẹ̀ ni
Bàbá bá gbàbẹ kọjá tó pé wàláhì Ọlọ́run ìpurọ́ fún mi, mo ń lọ sáwọn sáàdì ìwé mẹ́rin lọ́hùn jọ́ kan ni mo lọ, mo fẹ́ akó aago òun ló tó ni mo ní kí n yà sí mọ́sálásí kan ní ilé kírun.
La ilaha illallah.
Níbi tí mọ́sálásí yẹn dọ̀tí dé.
La ilaha illallah.
Wàláhì mo á béèrè ìmáàmù náà ló tó ajẹ́ kan náà, àwọn ọmọ jẹmọ́ wa lójú jẹ́ ìmáàmù náà bẹ́ẹ̀. Mo ní tí ó àbá ẹ kó àwọn jẹmọ́ ẹ dé kí wọ́n fọ́ díẹ̀.
Allahu akbar.
Wọ́n fọ́ díẹ̀ gbogbo ẹ lóòótọ́ ẹ wà létí ọ̀nà ni ló fi pé pàpà àmọ́ ẹ jẹ́ kó ẹ jẹ́ mọ́mú pé ìgbà táwa ti jẹ́ mọ́mú àlè ká tún lè bá wọn mọ́ ṣàtúnṣe.
tó Lákàwá náà kópa ń bẹ̀.
Wàláhì Ọlọ́run ìmí òórùn tọ́lẹ̀tì ẹ̀gbẹ́ mọ́sálásí kò lè jẹ́ lè jókòó ní mọ́sálásí gan. Wàláhì kíní yẹn iṣẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni ó yẹ ká lámójútó ẹ̀ gan.
Àmọ́ tí ń fa gbogbo ẹ̀ lèmọ́mù gan tí ìríṣẹ́ ń gidi èyí jẹun dépò pé yóò tó a sọ pé yóò rówó fi tí ó fi rọṣẹ́ tí ó fi lè fọ mọ́sálásí, pàtàkì jùlọ láwọn village village village, láwọn gbèríko gbèríko gbèríko. Wàláhì Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó túbọ̀ kó tún jẹ́ kí ọ̀rọ̀ Ìsìlámù wa kó tún fẹsẹ̀ rinlẹ̀, kó tún ga jù báyìí lọ láti tóbi Ọlọ́run tó. Dókítà, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Mọ́sálásí gẹ́gẹ́ bá a ṣe sọ pé ó ṣe ní ipò ẹ bá a ṣe kà á nì, ó láwọn ẹ̀tọ́ tí ń bẹ fún mọ́sálásí lọ́rùn ẹnì kọ̀ọ̀kan wa tá a gbọ́dọ̀ fún, tá a sì gbọ́dọ̀ fún àwọn jàmọ́ tí ń wá síbẹ̀. Ìwọ̀ wo ló yẹ àwọn ìwọ̀ wo ní ń bẹ fún mọ́sálásí lọ́rùn mùsùlùmí tó ń láti fún? Ẹ bá wa ṣàlàyé ẹ̀ fáwọn jàmọ́.
Naam, mọ́sálásí gẹ́gẹ́ bí a ṣe sọ, ilé Ọlọ́run ni. Ilé Ọlọ́run ó ní ìwọ̀ ẹ̀ tá a gbọ́dọ̀ fún, nítorí kó lè jẹ́ pé yóò máa jẹ́ àyè tí ó já sí pé téèyàn bá débẹ̀ nítòótọ́ èèyàn ó mọ̀ pé ilé Ọlọ́run ni òun dé, nítorí pé àyè ìjọsìn ni, àyè ìfarabalẹ̀ ni, àyè tó já sí pé téèyàn bá wọnú ẹ̀ òun náà ó rí i pé òun yí padà bóun ṣe ń bọ̀ láti ìta kọ́ lòun wà ńgbà tóun dẹnu mọ́sáàsì, pé òun ti dé iwájú Ọlọ́run lòun wà yìí, ìtòsí Ọlọ́run lòun wà yìí, òun ní ilé mọ́sáàsì. Ó dá gbogbo ìgbà tí èèyàn bá dé mọ́sáàsì kẹ́yìn ó rí wípé Mọ́sáàsì ni lòun dé. Ó láwọn ọwọ́ kan tí tá fún mọ́sáàsì ilé Ọlọ́run. Nínú àwọn ọwọ́ rẹ̀ òun ni wípé a ní kí mọ́sáàsì ó máa mọ́, a ní kílé Ọlọ́run kó mọ́. Ǹgbà tá tí ànàbí sọlọ tó ṣe wá lójú kòkòrò pé ká máa fọ mọ́, bẹ́ẹ̀ náà tún ní ṣe wá lójú kòkòrò pé káwa náà má jẹ́ sábàbí bí ó ṣe máa dọ̀tí.
Allahu akbar.
Kó jẹ́ wa náà láti máa dọ̀tí mọ́sálásí. Ẹ̀yẹ́ yìí mú nǹkan bóyá nǹkan dọ̀tí kan, bẹ́ẹ̀ ni kó júlẹ̀ sínú mọ́sálásí. Ànábì rí kan bẹ́ẹ̀ lásìkò alayhi salatu wassalam tí ẹni náà wọ́n tún nǹkan lẹ́nu náà, ànábì mẹ́ni tí ó ṣe, ó bá ń bẹ̀ ni lórí ní ilẹ̀ nínú mọ́sálásí. Ànábì bínú gan. Ànábì fún ara alayhi salatu wassalam ló họ kíní ẹ̀ kúrò níbi tó wà ló lọ rí bọ̀lẹ̀ alayhi salatu wassalam. Eléyìí nínú ìwọ mọ́sálásí ni káwa náà gbìyànjú kó máa mọ́. Látara eléyìí àwọn ọmọ wa gan tá à ń fẹ́ kí a máa mú wa wá mọ́sálásí nítorí kí wọ́n lè kẹ́kọ̀ọ́ pé à ń kí irun, irun la ń kí, ọ̀rọ̀ yẹn nírun, àti pé báwo la ti ń kí, ẹ jẹ́ alákìyèsí wọn. Ká jẹ́ kí wọ́n mọ pàtàkì mọ́sálásí, ká jẹ́ kí wọ́n mọ ọ̀wọ̀ mọ́sálásí, ká jẹ́ kí wọ́n mọ̀ wípé ilé Ọlọ́run ni, kì í ṣe ilé tá à ń dọ̀tí. Ká ṣe àlàyé, ká jẹ́ káwọn ọmọ wọn mọ̀. Tá a bá sì tún jọ wà nínú mọ́sálásí náà, ẹ jẹ́ alákìyèsí wọn kí wọ́n má máa dọ̀tí ilé Ọlọ́run. Kódà gan nínú tí ó wá nínú súnà òun ni wípé àwọn ọmọ tí wọn ò bá tí ì tó fi irun kọ, nítorí pé ọmọ tá à ń fi irun kọ látọ̀dọ̀ ọmọ ọdún 7 lànàbì sọ alayhi salatu wassalam. Àwọn tí wọn ò tí ì tó fi irun kọ, yàtọ̀ sí wípé kò sẹ́ni tí òbí fẹ́ fi ńlẹ̀ fún, àfi kó gbé dání nígbà tí ń bá ń bọ̀. Àmọ́ pé kẹ́yìn ó kàn fi irú ọmọ bẹ́ẹ̀ ńlẹ̀ fún lóhun nìkan náà kó lọ wọnú mọ́sáàsì pé kó máa sáré káàkiri nínú mọ́sáàsì. Ó lè jẹ́ pé bóyá gan ó fẹsẹ̀ ilẹ̀, ó fẹsẹ̀ tẹ́lẹ̀ títí ni tó fi tẹ tàpé nínú mọ́sáàsì. Irú àwọn nǹkan báyìí nínú súnà ni wípé ká jẹ́ kí irú àwọn ọmọ bẹ́ẹ̀ kí wọ́n máa jìnnà sí àti máa ṣerú nǹkan bẹ́ẹ̀ nínú mọ́sáàsì. Ó sì wà lọ́wọ́ òbí. Kódà gan nítorí kí mọ́sáàsì ó lè máa wà dáadáa nínú wọ ẹ̀ ni wípé ẹni tá a bá mọ̀, kí Ọlọ́run dákun kí ó má gbàlàkà yìí lọ́dọ̀ wa, tó bá já sí pé wèrè ni, tá a mọ̀ pé wèrè ni tó sì lè máa dọ̀tí mọ́sálásí, ó lè máa ṣe nǹkan ìgbé síbẹ̀. Ẹ̀sìn Islam ni ká wá bí bá ṣe fẹ́ jẹ́ ká mọ̀ jẹ́ kó máa wọnú mọ́sálásí.
Nítorí pé tó bá yẹ pé làákàyè òjò ó lè bẹ̀ sí ní tọ̀ sí.
Kò sí tí ò lè ṣe sí mọ́sálásí, kò sí tí ò lè ṣe síbẹ̀. Ẹni tí ó bá sì wá gbìyànjú bó ṣe fẹ́ jẹ́ kí mọ́sálásí ó mọ́, kò jẹ́ kó dọ̀tí, ó sì fẹ́ jẹ́ kó mọ́, òun náà tún ní dáadáa, ó lẹ́san tí ó gbà. Kọ́dà òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam sọ fún wa, ó ní uridat alayya ujuru ummati, ó ní Ọlọ́run fi àwọn ẹ̀san, àwọn iṣẹ́ oríṣiríṣi tó lẹ́san tó lẹ́san tó lẹ́san ńláńlá Ọlọ́run fi hàn òun tó jẹ́ tàwọn ìjọ ti tòun. Ó ní nínú nǹkan tọ́lọ́run fi hàn òun ní hatta alqadha yukhrijuha ar-rajulu min al-masjid. Kọ́dà ẹ̀gbin kékeré lásán, bí ká sọ pé ìdọ̀tí ojú báyìí, kẹ́yàn yọ kúrò nínú mọ́sálásí, ó wà nínú ẹni tí ó ní ẹ̀san tó tóbi ní ọ̀dọ̀ Ọlọ́run. Nínú àwọn ọwọ́ tí a gbọ́dọ̀ mọ̀ fún mọ́sálásí, òun ni wípé ẹ má jẹ́ kí a máa jẹ́ kí àwọn nǹkan olóòórùn tí ò dáa kó máa wà lára ká fi máa lọ sí mọ́sálásí. Ẹ wo òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ó lẹ́ni ó ní man akala thuma walbasal fala yaqrabanna masjidana. Ó lẹ́ni tí ó bá jẹ ayò àbójẹ àlùbọ́sà ní tútù pé kó má wá mọ́sálásí, nítorí pé yóò máa kónira bá àwọn èèyàn.
Torí pé òórùn tí bá ń jáde, àlùbọ́sà, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ máa
òórùn yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ò ní gbádùn irun tí wọ́n ń kí gan, Ara wọn ò ní balẹ̀ dáadáa.
ara wọn ò ní balẹ̀. Ìyẹn náà ní láti máa fi so mọ́ àwọn ọmọ ìyá wa kan tí wọ́n mu sìgá.
Àwọn amúsìgá náà, musìgá yẹn tó wá burú.
Wàláhì,
Èyí tó ń mu yẹn èèwọ̀ ní tán, èèwọ̀ ni ó tó wá mú lọ, ó tó wá mú lọ sí mọ́sálásí. Kódà ẹlòmíì gan máa mú tí fi wá, máa mú tí fi wá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kò dára kí ẹ̀yin ó máa ṣe pẹ̀lú mọ́sálásí. Nínú àwọn ọwọ́ èyí tí ń bẹ fún mọ́sálásí, òun ni wípé bẹ́yẹn bá wà nù mọ́sálásí, ẹ má jẹ́ ká máa kígbe, máa dọ́ kẹrẹ́rìn kákàkàkàkà nínú mọ́sálásí, kò dá, ilé Ọlọ́run ni. Láṣẹ àwọn mùsùlùmí, òun ló ju òkúta kan fún un fi ń pè ní. Ó ní lòun bá yé ló bá ní kó wọn wá. Gbà tóun dọ́dọ̀ ẹ̀ ló bá sọ fún un pé àwọn méjì tí ń bẹ lọ́hùn yẹn ló bá mú wọn wá. Ní wọ́n bá lọ mú àwọn méjèèjì wá.
Umar wa ń bi wọ́n léèrè pé min ayna antuma, ẹjọ́ ará bo gan lẹ́yìn, níbo lẹ ti wá? Ni wọ́n ní ìlú Taif ni àwọn tí wá. Bẹ́ẹ̀ sì ni Umar wà ní Madina. Wọ́n ní ìlú Taif tí ń bẹ ní ẹ̀gbẹ́ Mẹ́kà, ń bẹ ní àwọn tí wá. Ó wá sọ fún wọn pé law kuntuma min ahli baladi, tó bá jásí pé náà àwọn ọmọ Madina ń bí lẹ́wà náà àwọn ọmọ ọlọ́mbí ni, la uja'tukuma, bá fún ilẹ̀ gbà yín méjèèjì nísìnyí, tarfa'ani aswatakuma fi masjidi rasulillahi sallallahu alaihi wasallam. Ẹ wá ń sọ̀rọ̀ dọ́wọ́ kẹbẹ́ ní masasa anabi bíi pé ẹ wà lọ́jà. Ó ní nbá nà yìí ni tí ìbá ṣe pé ọlápẹ́ ìṣe ara bíi ó lè mọ bóyá kò yé yín, kò yé yín tẹ́lẹ̀, mo fi yín lẹ̀.
Fífa yín létí.
Bẹ́ẹ̀ mo fi yín létí, tí ń túmọ̀ wípé tẹ́yìn bá wà nínú ilé Ọlọ́run, kí ohun kẹ́yìn máa gbóhùn lọlẹ̀, kó má máa kígbe nínú masalasi. Nínú àwọn ìwọ̀ rẹ̀ òun ni wípé àwọn ọ̀rọ̀ tí ó bá dáa, ọ̀rọ̀ tó dáa ní kéèyàn máa sọ ńbẹ̀. Àwọn ẹlòmíì gan wọ́n ń jókòó nínú masalasi tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀yìn ni wọ́n máa sọ, ọ̀rọ̀ ẹ̀yìn àti ọ̀rọ̀ òfófó èyàn ni wọ́n tún máa sọ nílé Ọlọ́run. Kí ni ìyẹn tó já sí pé nínú àwọn ẹ̀ṣẹ̀ ní tẹ́lẹ̀ ẹ̀yẹn tó wá ń ṣe láyè tí ó já sí pé ilé Ọlọ́run ni.
kò ti dáa tẹ́lẹ̀,
Gbogbo orú àwọn tẹ́yìn bá ń ṣe ẹ̀ṣẹ̀ láàyè tó já sí pé ààyè tó tóbi ni, ẹ̀ṣẹ̀ yẹn wọ́n ń tóbi sí. Nítorí náà ẹ jẹ́ kí á lákìyèsí, ká lákìyèsí irú àwọn nǹkan báyìí. Ẹ rí i pé ànàbí sallallahu alayhi wa sallam, ẹ̀wọ̀n kan, ó ní idha ra'aytum man yabi'u aw yabta'u fil masjid faqulu la arbaha Allahu tijaratak.
Allah, èpè ní ẹṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni, èpè ní ẹṣẹ́ fún. Ànábì ní tẹ́ bá rẹ́ni tí ń tà tí ń rà nínú masalasi òní yìí nísìnyí, iṣẹ́ mọ̀ pọ̀tábù ti wà, gbogbo nǹkan ti wà, kódà kó jẹ́ orí àbórí net ní ti ń tà ní ń rà, nǹkan kan náà nínú masalasi náà ni. Tó bá dá sí pé nínú masalasi ló wà, òjíṣẹ́ Ọlọ́run ní irú ẹni bẹ́ẹ̀, ẹ sọ fún yín pé ó ní jèrè ọjà tó ń tà, ó pàdánù ọjà tó ń tà. Ànábì ní ẹ sọ bẹ́ẹ̀ fi pé bẹ́ẹ̀ ni kẹ́ṣẹ́ fún irú ẹni bẹ́ẹ̀. Ó ní.
Dókítà, ẹ jẹ́ n tún fi ìkan kún yín láàrin ni.
Jazakumullahu khairan.
Ọlọ́run tẹ̀ ní kí n mẹ́nu bà nínú Ramadan tó wá lọ fáwọn tán wà mọ́ṣáláṣí mi. Àwọn ọmọ wa ṣe ìtìká fún mẹ́lẹ́ yìí tó pọ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn oníṣòwò ni wọ́n. Wọ́n wá wà ní ìtìká fún náà mẹ́. Wọ́n tún mọ́ tẹ ta ọjà ránṣẹ́. Mo wá sọ fún wọn ní èyí tó ń ṣe yìí, ó ti bà ìtìkáfù rẹ jẹ́, ìtìkáfù ò sí ń bẹ mọ́ tó ń ṣe. Nígbà tó wá ń ṣòwò lásìkò ìtìkáfù ló wá wà ní mọ́ṣáláṣí, ló wá lóun tún ń ta ọjà ránṣẹ́. Bó bá tajà kan, ọjà yẹn olùsù kan mẹ́, àlùbáríkà ò tọrọ àlùbáríkà lára èyí tó ń ṣe yìí, wípé ẹ̀jẹ̀ á tún ká pè wọ́n ṣàkíyèsí yẹn kí wọ́n lè mọ̀ wípé nígbà wá mọ́ṣáláṣí tó lóun ṣe ìtìkáfù tó tún wá ń tajà, ìtajà nu mọ́ṣáláṣí kò bá.
Dr. Òun náà lẹ ti sọ yẹn, àdánwò méjì ló wà ń bẹ̀. Àdánwò àkọ́kọ́ ni wípé ìwọ tó ń ṣe ìtìkáfù ò gbọ́dọ̀ tajà.
Ó gbọ́dọ̀ tajà.
Nítorí pé n tí ń jẹ́ ìtìkáfù ni pé o fẹ́ kí n tó fẹ́ ṣe lásìkò ìbádà nìkan ló fẹ́ ṣe. Gbogbo tó jẹ́ mọ́rọ̀ ayé ò fẹ́ dáwọ́ lé rárá ni.
Fóònù làwọn fi ń.
Rárá, nǹkan kan náà ni, nǹkan kan náà ni, kò yàtọ̀.
Owó náà ló fẹ́ gbà.
Àdánwò àkọ́kọ́ ni. Àdánwò kejì tún ní pé ó tún wà nù mọ́sálásí. Eléyẹn náà ànábì kọ̀.
Bí ìbá ṣe nu mọ́sálásí.
Inú mọ́sálásí náà láti ṣe ìtìkáf. Èèwọ̀ tún nìyẹn nínú mọ́sálásí tánàbí kọ̀. Kọ́dà gan kẹ́yìn ó kéde pé kẹ́yìn ó ní àǹkà báyìí sọnù sí mi ò, ta ló bá mi rí? Ànábì ní ká má ṣe yẹn gan nù mọ́sálásí, alayhi salatu wassalam. Bọ́ bá fẹ́ ṣe, ìta mọ́sálásí ló jáde sí, ó lọ dúró sẹ́nu ọ̀nà ìta, ló sọ fáwọn èèyàn pé nǹkan báyìí sọnù sí mi ò, ẹni tí ó bá bá mi, tó bá bá mi rí. Bóun ní ká ti wá sọ fún èèyàn tó já sí pé bóyá nǹkan yẹn náà inú mọ́sálásí náà ló ti sọnù.
Bẹ́ẹ̀ni.
Inú mọ́sálásí ló ti sọnù, tòun ti bẹ́ẹ̀ náà ànábì ní ẹ̀yàn ò gbọ́dọ̀ mọ kéde ẹ̀ pé ẹjọ́ ta ló bá mi rí, àbí nǹkan báyìí á rí ta lẹ́ni tó ní irú eléyìí, àìkéde ẹ̀ nínú mọ́sálásí. Gbogbo eléyìí ànábì fi ń sọ fún wa sallallahu alaihi wasallam pé mọ́sálásí ilé Ọlọ́run ni, ká pàtàkì ẹ̀, ó níwọ̀.
Dókítà, ó yóò wù mí kẹ́ tó ń fẹ́ ṣàlàyé kan, torí pé nínú tí tó pọ̀ jù láwọn mọ́sálásí wa tí wọ́n sì tún fi ń dà wá láàmú léyìí tó pọ̀, òun ni àwọn ń bára tó já sí pé ẹ sálámọ̀ lẹ́ẹ̀kan náà báyẹn, tẹ̀tí sálámọ̀ tán, ó ti dìde, ó ti ń pariwo wípé ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣe kinní kan, ní ó fi mọ wá da àwọn jàmọ́ láàmú láàrin pé kinní. Kí ni àkíyèsí wo la lè ṣe fáwọn ọmọ ìyá wa tí ń tọrọ bára tó pé já sí wípé sàlámà lẹ́kùn láàrin mọ́sálásí ni wọ́n á ké ní ó fi mọ́ wá dààmú àwọn yòókù tó kù tí wọ́n ń Wọ́n tẹ̀ bóyá ẹlòmíì ò tí ì sálámà tán gan.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò tí sálámà, ẹni tí ń ṣe àdìkár pàápàá.
Lọ́wọ́lọ́wọ́ tá Ẹ bá wa ṣètají fún wọn láàrin ni.
lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ tí àwọn dòkítọ́rù wa tí wọ́n sọ yìí, ọ̀rọ̀ pàtàkì gan ni, ọ̀rọ̀ pàtàkì ni tí ó já sí wípé ó ka àwọn tí wọ́n ń ṣe àtàwa náà tí a jẹ́ olórí mọ́sáàsì, tá a jẹ́jẹ́ mọ́ mọ́sáàsì, tá a lè pè wọ́n sí àkíyèsí ẹ̀ nígbà tí irú nǹkan bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀. Ẹni tí ó dúró nínú mọ́sáàsì tí ń sọ pé nǹkan báyìí báyìí mo nídìí ìrànlọ́wọ́ igbá wo, èyí tí ń ṣe yẹn kì í ṣe tó dáa ni kó ṣe bẹ́ẹ̀, kó má kígbe nínú mọ́sáàsì táwọn èèyàn ń ṣe alkar. Anabi sallallahu alayhi wa sallam ó kọ́ kí tẹ́nìkan bá ń ka Kúránì tiẹ̀ àbí ń kírun ni kó máa wá gbóhùn sókè tí ó fi máa kọ́ di ẹlòmíì. Bẹ́ẹ̀ sì ni ìjọsìn lèyí tí ń ṣe yẹn, bóun ni ká tó wá sọ bẹ́ẹ̀ ni ẹni tí ó wàá máa rojọ́ kì í ṣe tó bá mu ni. Àwọn ọmọ ìyá wa náà tí wọ́n bá ní bùkátà ń tòótọ́, ẹni tó ní bùkátà ń tòótọ́ tí ì ṣe àwọn òpùrọ́, torí pé àwọn òpùrọ́ wà nínú wọn.
Àwọn ló pọ̀ jù.
Àwọn tí wọ́n jẹ́ olódodo lóòótọ́, tó bá fẹ́ gba tó já sí kó fẹ́ tọrọ náà ni torí pé ó ní bùkátà sí, lọ dúró sẹ́nu ọ̀nà mọ́sáàsì. Táwọn èèyàn bá ti ń jáde ní tí kálukú náà bá ní, wọ́n mọ bẹ́ẹ̀ wọ́n fi ràn ẹ́ lọ́wọ́. Ká má máa kígbe nítorí pé léyìí kò bá ilé Ọlọ́run mu, kò dáa ká máa rírun nǹkan bẹ́ẹ̀, nítorí pé ń kó bá àwọn tí ń kírun lọ́wọ́ tí wọ́n ti kírun tán, ń kó bá àwọn tí wọ́n ń ṣe àdìkárù lọ́wọ́. Bẹ́ẹ̀ sì ni gbogbo orú àwọn nǹkan báyìí kì í ṣe tí ó bá mu ní nílànà ànàbí sallallahu alayhi wa sallam. Àwa náà tí àwa tí mọ́sáàsì wà lórí níkàwọ́ wa ní orí ọwọ́ wa, ká máa pè wọ́n sákèsì. Àwọn kan wọ́n máa ń sábà ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá ti rí tẹ́nìkan bá dìde lẹ́sẹ̀kẹsẹ̀, ẹnìkan ó dìde nínú wọn ni yóò sì lọ mú ọwọ́ ẹ̀ wà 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 tá mọ̀ bọ̀ mọ̀ bọ̀ wá, yóò bá mú lọ sí ẹnu ọ̀nà pé jókòó síbí yẹn, ẹni tó bá ní nǹkan fún ẹ wọ́n fún ẹ, kò nídìí. Èyí táwọn kan máa ń sábà ṣe tá a mọ̀ òun ni wípé láwọn tí wọ́n ń tọrọ ràn lọ́wọ́ ni o, àwọn máa ń sábà gbìyànjú tí wọ́n bá ti dé mọ́sáàsì kan, wọ́n fẹ́ lọ rí imam àbí kí wọ́n rí bóyá dàdá nìní pé tó bí nǹkan kan bá òun ní bùkátà ni o, òun nídìí ìrànlọ́wọ́ ni o, bí nǹkan kan bá wà kí àwọn èèyàn fi ṣe ìrànlọ́wọ́ fóun. Irú yẹn náà bí wọ́n bá tún gbarú ọ̀nà yẹn, ó sì tó Ọ̀nà tó dáa ni eléyẹn, ó sì lápọn, ó tún lápọn nínú.
ọ̀nà tó tiẹ̀ dáa ni. Tó bá ṣe é sọ, ìmáàmù ó bá
ìmáàmù sọ, bí ó bá sì ṣe sọ tó èyí tí ìmáàmù náà bí ìmáàmù bá ní bí dáadáa ni ọba já wọn tí wọ́n wá ń tòsí ìmáàmù ni ìmáàmù ó sọ fún.
ìmáàmù ó sì pa yóò pa yóò
Bó ṣe wà ní ẹ̀kọ́ lọ́n dákun kí ó kọ́ wa máa ṣe, kó sì jẹ́ kí á jèrè ẹ̀sìn wa.
Allahumma amin. Dókítà, kí á tó lọ, torí pé ọlá pé mọ́sálásí náà là ń bọ̀rọ̀ lọ lérí ẹ̀, torí pé ìmáàmù mọ́sálásí, ẹ bá wa, torí pé nínú àwọn tí ń pọ̀ lásìkò wa yìí báyìí tí ń ṣẹlẹ̀ náà ni wípé aago òòrùn bá lù ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́sálásí lónìí nísìn, ìmáàmù ò sí ńbẹ̀, yóò wá di bí wípé ẹnikẹ́ni ní bọ́ síwájú ní mọ̀ wá kírun.
ní ń bọ́ síwájú
Tọ́ ẹ bá wa ṣèrántí fáwọn ìmáàmù lérí ohun tó jẹ mọ́ òfin mọ́sálásí fún ìmáàmù, léyìí tí ó fi já sí wípé kó létò fún aago òòrùn, kóun náà sì mọ̀ pé torí mọ́sálásí míì wọn fètò kan kalẹ̀, ta ni tí ìmáàmù ò bá sí ńbẹ̀, ta ni ó mọ̀ ṣe ìmáàmù, tó já sí pé ẹnikẹ́ni ó wà bọ́ ńbẹ̀. Ọmọ wa kí òun bàtà bàtà tí ọba gbàgbẹ́ kọjá, ẹ̀rọ máa wá báyìí pé irúfẹ́ mú wọn là ń kí ní irú mọ́sálásí báyìí. Jẹ́ ẹ bá wa ṣe ìrántí fáwọn ẹgbẹ́ ṣètají fáwa tí à ń jẹ́ ìmáàmù wípé aago òun kí ni méjì ìwọ̀ tí ń bẹ lọ́hùn ìmáàmù tó láti fún mọ́sálásí fún aago òun tá aago òun bá ti tó, àti pé àwa ìmáàmù kan tún ń bẹ tá aago òun bá lù yẹn tí a sì ti sọ fún àwọn jàmọ́ pé aago báyìí ní ìgbà yẹn láti ìmáàmù tó wá bẹ̀rẹ̀ náfìlà tí ó tún mọ̀ wá yan náfìlà lọ zan táwọn jàmọ́ tí wá wà ń dúró tó máa rí pé wọ́n máa wá aago wípé ṣé kò tí ì yá ni.
ṣé kò tí ì yá ni?
So kí a pe àwa sí àkíyèsí láàrin ni kí àwa jàmọ́ ká lè mọ bó ti a ti máa ṣe.
Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore. Ṣe rí ẹ̀sìn Islam ó ka ìmáàmù mọ́sáàsì kún. Ìmáàmù tó bá já sí pé òun ní ìmáàmù mọ́sáàsì tá a mọ̀ mọ́ mọ́sálásí, ẹ̀sìn Islam kà kún débi wípé Nígbà tí àsìkò oorun bá tó, èèwọ̀ ní kẹ́nìkan kó débẹ̀ kó ní eléyìí èmi sá mo mọ kéwú jù lọ gan, mo mọ jù lọ gan, kó kàn bọ́ síwájú kó lóun fẹ́ kírun. Èèwọ̀ nínú Islam. Òun náà ni ó bọ̀ sí ẹni tó jẹ́ ìmáàmù ń bẹ̀ títí ń kírun ń bẹ̀, òun náà ni ó bọ̀ síwájú, àfi tó bá ẹ̀ṣẹ̀ yọ̀ǹda fẹ́nìkan, tí ń túmọ̀ wípé ẹ̀sìn Islam ka ìmáàmù kún. Bẹ́ẹ̀ sì Islam ṣe wá ka kún yẹn, kí ìmáàmù náà ó pàtàkì àsìkò oorun, kó lámójútó àsìkò oorun yẹn fún àwọn èèyàn. Naam, ẹ̀yẹn lè ní bùkátà tó lè kọ díẹ̀ tó ní wá kí jàmá, àmẹ́tò ní wípé ó ti sọ àsọ́ọ̀lẹ̀ ta ní ó kírun. Kì í ṣe pé kí ìmáàmù fi lẹ̀ bẹ́ẹ̀, ó sọ àsọ́ọ̀lẹ̀ ta ní ó kírun. Tó bá já sí pé ẹnìkan ti wà ń bẹ̀ tí wọ́n náà ti fà kalẹ̀, ó rí wípé tásìkò òun bá tó, eléyìí náà ni ó mọ̀ bọ́ síwájú ńgbà tó bá ti sí ń bẹ̀. Ńgbà tá Ànábì sallallahu alaihi wasallam tó lọ fún àtúnṣe láàrin àwọn èèyàn ládùúgbò kan tí ọjọ́ ti ń lọ, Abubakar radiyallahu anhu, ńgbà tí ọjọ́ ti lọ, Abubakar gbé kọ́mọ̀, ó bẹ̀rẹ̀ sí kírun fáwọn èèyàn lọ, radiyallahu anhu, nítorí pé ẹnìkan ò sì bá fà, nítorí pé Abubakar náà láṣáájú wọn. Ànábì sì ti júwe alayhi salatu wassalam. Donc àwa náà tá a jẹ́ imam, ẹ jẹ́ kí á pàtàkì kíní yìí ńgbà tí a bá fẹ́ ráyè láti lè wá kírun jàmá kan, ká fa ẹni tí ó kírun kalẹ̀, nítorí pé kì í ṣe gbogbo ẹni tó bọ́ síwájú lẹ́yìn lè kírun lẹ́yìn ẹ̀. Ẹlòmíì lè bọ́ síwájú tó já sí pé Fatiha ẹ̀ ò dán. Èèwọ̀ ní kẹ́ni tó mọ Fatiha jù lọ kó kírun lẹ́yìn ẹ̀. Ẹni tí ó bá mọ Fatiha jù lọ tí Fatiha ti ẹ̀ dán, tó bá kírun lẹ́yìn ẹ̀ kò nírun. Àwọn irú ẹnìkan nírun ó dà, irú tiẹ̀ náà tó já sí pé bákan àwọn ẹlẹgbẹ́ ẹ̀hẹ̀n ìṣòwò ẹ̀, àwọn náà ni irun wọn lè dà. Àmẹ́ni tí ó já sí pé tí ẹ dá, òun ó mọ Fatiha dáadáa, tó bá kírun lẹ́yìn ẹ̀kọ́, gbogbo eléyìí ìtàlẹ́ni tó fà ńgbà tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀, tó bá já sí pé tajà tẹ̀rẹ̀ ẹni tó bá ti wù náà ní bọ́ sí sáàyè yẹn. Ìmáàmù ní kíní wà lọ́rùn ẹ̀, káwọn ìmáàmù kí wọ́n pàtàkì àyè yìí, kí wọ́n máa lọ. Kọ́dà gan nínú ẹni tí ń jẹ́ àdánwò òun ni wípé ìmáàmù míì, kọ́dà gan ìmáàmù jimá, wọ́n retí ẹnjọ́ jimá títí ni wọn ò ní rí láwọn gbèríko míì tí táwọn àlùfáà tí wọ́n ń lọ, wọ́n retí ẹ̀ títí wọn ò ní rí. Ó lè ní kíní má bá lọ wáyé ní àwọn àlejò kan ni mò ń gbà lọ́wọ́. Àwọn àlejò lásìkò oorun, ìwọ ni ọlọ́jọ́ jimá, ìwọ ìmáàmù mọ́sálásí, èwo lálejò falejò ńlẹ̀. Idha nudiya ya ayyuhal ladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ah fas'aw, tẹ́tẹ́ taratara ẹ ti lọ. Ìwọ sì ni àfọ àwọn, ìwọ ni ìmáàmù wọn. Ẹ jẹ́ ká lámójútó.
Tí ń gbà ẹ òun jẹ́ mùsùlùmí tó fẹ́ kí
Àhán, tó fẹ́ kí jímọ̀, ẹ̀wọ̀n nǹkan àmọ́ náà ni mọ́sáàsì lọ́rùn imam. Ẹ jẹ́ kí alámójútó àyè yẹn gẹ́gẹ́ bọ́lọ́run ṣe bí Islam ṣe pàtàkì tiẹ̀ náà, tó ní ẹnìkan ò gbọdọ̀ yájú sí ẹ kó bọ́ síbẹ̀ láì jẹ́ pé pẹ̀lú ìyọ̀ǹda ẹ̀. Ìwọ náà pàtàkì àyè yẹn, kó o mọ̀ pé àmọ́ náà ni láti ọ̀dọ̀ Ọlọ́run lọ́lọ́run gbélé ẹ lọ́wọ́. Tọ́jú mọ́sáàsì eléyìí nínú àwọn ọ̀wọ́ mọ́sáàsì náà ni kí alámójútó ẹ̀, kí a máa tọ́jú ẹ̀, ká máa àsìkò ẹ̀. Èyí tí ó tún wá kún tí àwọn dòkítọ́rù wa tí wọ́n sọ, òun ni kí àsìkò tí wọ́n ti fi kalẹ̀ tí wọ́n fẹ́ máa kírun kó tó, kí ìmáàmù máa kó má dìde láti kírun, àbí kó jẹ́ pé òun wà lẹ́nu náfìlà, ó ní òun láwọn náfìlà kan tóun fẹ́ yàn ni, kí ṣe tó bá mu ni. Ó dára kí ẹ̀yin ó lákìyèsí àwọn jàmá. Ànàbí sallallahu alaihi wasallam ó ti fi àwọn nǹkan kan lélẹ̀ fún wa tí ń fi sọ fún wa pé àwọn jàmá gan òun ẹ̀ a máa ń lákòólé kan wọn nínú mọ́sálásí pẹ̀lú ìjọsìn tá à ń ṣe. A máa ń lákòólé kan. Ìtorí ẹ̀ ní ànàbí sallallahu alaihi wasallam tí ó bá fẹ́ kí irun ìṣá fún àwọn jàmá, ńgbà tí ó bá dé mọ́sálásí torí wípé ẹsẹ̀ ti jọ, lẹ́sẹ̀kẹsẹ̀ ànábì fi wọ́n kírun, kì í tún lọ lára. Tí ó bá wá rí pé wọn ò tí ì wá ni, àwọn jàmá ò tí ì dé, ànábì náà máa ń sinmi tí máa ń retí wọn pé kí wọ́n dé. Ẹ rí pé ànábì sallallahu alaihi wasallam ńlá kíyèsí àwọn jàmá. Ẹ wò lára ìlákìyèsí ẹ ni wípé ó ní ìwọ ló mọ àwọn jàmá ẹ tí wọ́n ń bẹ lẹ́yìn ẹ̀, àwọn àgbàlagbà ń bẹ́nu wọn, àwọn tí wọ́n ń tọ́mọ lọ́wọ́ wọn ń bẹ́nu wọn, tọmọ wà lọ́wọ́ wọn nkankan. Gbogbo orú àwọn nǹkan báyìí a máa ń wò ni, má fẹ́ firú àwọn ẹni bẹ́ẹ̀ kírun kó máa wá fagùn lọ rẹpẹtẹ. Ànábì ní sáà ti jẹ́ kó fúyẹ́, ọba fẹ́ máa dákẹ́ kí fún ara tiẹ̀, ọba wo lè ka odidi Kùránì. Bẹ́ẹ̀ ni, àmọ́ tó bá já sí ká àwọn jàmá wà ń bẹ̀ kò ṣe ní fún gbogbo eléyìí ń bẹ nínú pé ànábì ń la ọ̀nà bá a ṣe fẹ́ máa ṣe pẹ̀lú àwọn jàmá nínú mọ́sáàsì. Ìgbà tá a bá fi sórí àsìkò kan tí à ń gbé kọ́mọ̀, ó dára kí imam kó máa bẹ́ẹ̀ ni kó máa fún àsìkò yẹn ní ọ̀wọ̀ láti lè máa kí ìrun ní àsìkò yẹn.
Kọ́lọ́n dákun kí ó fún wa ṣe.
Allahumma amin, Allahumma amin. Dókítà, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀. Ọlọ́run kó bá a dó tì yín.
Àmín.
Gbogbo àlàyé tí ẹ gbọ́ látẹnu àwọn dókítà wa nípa ètò mọ́sálásí, àwọn àlàyé oníyebíye ni, ìmọ̀ tó sì fẹsẹ̀ rinlẹ̀ tó jíǹdò dáadáa lè àlàyé tí a fún wa lónìí. Gbogbo ẹni tẹ́ ń bẹ nílé, àlàyé lẹ ti gbọ́ ni o. Pàtàkì tí ń bẹ fún mọ́sálásí, òun lẹ ti gbọ́ àlàyé rẹ̀ lónìí. Iṣẹ́ wa dọwọ́ yín o. Àwọn dókítà ti sọ tiwọn, àwọn àlàyé tó sì yẹ ká sọ àti sọ fún yín. Gbogbo ìrẹ́ tí o kì í lọ mọ́sálásí lọ kírun, tó sì ń bẹ nítòsí mọ́sálásí, òyì lọ kásùbà, òyì lọ káyìlá, òyì lọ tó ìmọ̀jọ́ tó fẹ́ rò níwájú Ọlọ́run. Ẹ jẹ́ kí á pàtàkì mọ́sálásí. Oríire ń bẹ ń bẹ fún wa, àlùbáríkà ń bẹ ń bẹ fún wa, ìlọsíwájú iṣẹ́ wa ibẹ̀ náà láti rí, ìmọ́lẹ̀ tá à ń wá látara mọ́sálásí láti rí. Ọlọ́run ọba kí ó ṣe nírọ̀rùn fún wa. Gbogbo èyí tá a wí lónìí, Ọlọ́run jẹ́ ó lè wúlò fún wa. Àwa náà tá a wí, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa. Ẹ̀yin náà tẹ́ ẹ gbọ́ wa, Ọlọ́run jẹ́ kó wúlò fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ̀san rẹ̀ tí wọ́n ń bẹ ń bẹ, Ọlọ́run jẹ́ àjọ jẹ́ ní ayé àti ní alkiyama. Tó dókítà, bá wa ṣàdúrà fáwọn aráalé kí a mọ̀ wá lọ.
Gbogbo èyí tí a gbọ́ yìí, èyí tá a sọ tá a sì gbọ́, kọ́lọ́n dákun, kọ́lọ́n jẹ́ kí ó wúlò fún àwa tá a sọ àtẹ̀yin náà tí ẹ gbọ́, kí gbogbo wa náà kájọ bá ẹ̀san rẹ̀ ní alkiyama, kí gbogbo wa náà ó jọ jèrè. Nítorí náà, ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí àwọn dókítà wa bí wọ́n ṣe sọ, ẹ jẹ́ kí alákòólé kan mọ́sálásí nínú ìlú wa. Gbogbo wa bá ṣe ń lákòólé kan títọ́ Ọlọ́run tó bẹ́ẹ̀ náà ni Ọlọ́run náà ó máa lákòólé kan wa, yóò sì máa jẹ́ kí ìṣọ́ rẹ̀ kó máa rọ kíká wa. Ọlọ́run ó máa ṣọ́ wa ní gbogbo àyè tá a bá ń bẹ. Àánú Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú wa, ọlá àti tóbi Ọlọ́run. Gbogbo ìgbà tá a bá sì kúrò láyé, á bá ìyọ́nú Ọlọ́run pàdé.
Allahumma amin. Subhanaka Allahumma bihamdik. Nashhadu an la ilaha illa anta
nastaghfiruka wa natubu ilayk.
نسألك يا من هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار
المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم
القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل
اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم.